Ìbàdàn ó, àwa lọ máa jòrò sùn, ọmọ àjẹgbín yó, ìran akin ló bí wa, Fọlámọlúyọ̀lé o, ọmọlọ́lá lórí.
Ìbàdàn ó, àwa lọ máa jòrò sùn, ọmọ àjẹgbé yóò, ìran akin ló bí wa, Fọlámọlúyọ̀lé o, ọmọlọ́lá lórí.
Ìbàdàn ó, àwa lọ máa jòrò sùn, ọmọ àjẹgbín yó, ìran akin ló bí wa, Fọlámọlúyọ̀lé o, ọmọlọ́lá lórí.
Ìbàdàn ó, àwa lọ máa jòrò sùn, ọmọ àjẹgbé yóò, ìran akin ló bí wa, Fọlámọlúyọ̀lé o, ọmọlọ́lá lórí.
Ìran lọ́lá ni àwọn Ìbàdàn jagunjagun látẹ̀lú Ìbàdàn, ìran ọlọ́lá ni bàbá tó bí wa lọ́mọ. Ọmọ Ìbàdàn àwa ló máa jòrò sùn, ọmọ àjẹgbẹ́yọ̀ àwa ló máa fi ká fọ́rí mu. Àwa ló máa gbọ́ sásá sá lọ́nà ogun mọ̀mọ́ sá. Àwa náà ló máa gbọ́ yàyà yà lọ́nà ogun mọ̀mọ́ yà. Ìbàdàn mọ́jà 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 èyí tí bàbá wájà lọ́jọ́ kìíní. Akára àdúgbò sínú ogun, ará wájú wọ́n ń ságun, ará ẹ̀yìn ń sá ọjọ́ gbogbo bí akin. Arógun sákó lé nìbàdàn bí ó sí. Bàbá mi kì í bá ní sọ̀rọ̀ ìran nílẹ̀ sójú ogun làbí gbẹ́jà gbòòrò níjà gbogbo Ìbàdàn. Ìbàdàn mú ẹrú, ẹrú bàbá tiwa náà tó mú ẹrú lójú ogun. Àwa lọ máa bẹ̀rù mọ́ ẹrú lójú ogun. Ìbàdàn nìkan ní, Ìbàdàn nìkan ní lẹ́rú bàbá wọn tó mú ẹrú lójú ogun. Àwa ní tákàlù kan lóde ìbẹ̀rẹ̀ ọ̀tẹ́ gbogbo ọ̀nà sómìsù àwọn akọni ni wọ́n tó lúyọ̀ lédò àwọn akọni lónìí ìlú Ìbàdàn.
Ìbàdàn ó, àwa lọ máa jòrò sùn, ọmọ àjẹgbé yóò, ìran akin ló bí wa, Fọlámọlúyọ̀lé o, ọmọlọ́lá lórí.
Lára àwọn akọni tí wọ́n tẹ̀lú Ìbàdàn ló làjàyí. Àjàyí ògbórí ẹ̀fọ́ sáfìlà fìlà. Orímọ̀délé wí dáadéjà. Àjàyí dá mọ́tò kọ́dọ̀ òtó ìwọ. Àjàyí dá fẹ́sà àtẹ́sà òtúbà. Lásán lewúrẹ́ gbójú. Ewúrẹ́ ò lè pàfàjẹ́. Lásán lágùntàn gbójú mọ̀mọ́ kò lè bàrẹ̀lẹ̀ lẹ́wù. Lásán ní sìgìdì Àjàyí rọ̀gbọ̀kú tó gbọ́mọ lọ́wọ́ tó fọmọ lọ́mú tó fẹ́ ní kankan kò ní mẹ́ni kankan. Ẹni jẹun kọ́ máa jẹun lọ. Oúnjẹ Àjàyí ọ̀la jẹgbẹ́. Ẹni jẹun nílé ògbórí ẹ̀fọ́ nísàlẹ̀ Ọ̀ṣun. Oríta ọ̀run nígbẹ́ ń jẹun. Bẹ́ẹ̀ yẹn mo ti èbó sùn nílé ògbórí ẹ̀fọ́ nísàlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀jẹ̀ yẹn ní mùsùn. Bẹ́ẹ̀ yẹn rìn gbórí ẹ̀fọ́ nísòkun alẹ́ tí rí yàpọ̀ nísòkun àárọ̀. Ogun lolúwa rẹ̀ sọ nígbà gbogbo. Àjàyí ògbórí ẹ̀fọ́ ìjà fikan irun fikan igbó tẹ́nìkan ọ̀sọ́rí. Ẹ̀lùjù tẹ́nìkan gbọ́dọ̀ wọ̀. Àjàyí gbé jìnnìjìnnì wọ́n bẹ̀ oyin bẹ́ẹ̀ lẹ́ta. Arígbò ókè mọ́ lẹ́sẹ̀ ká lóńgbò. Alágàdàgẹ́ni tí ó ṣe bàbá Ọ̀ṣun rẹ̀.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o, pẹ̀lú oríkì ilẹ̀ Ìbàdàn láti ọwọ́ Òkòtóláyé Àdìsá iná mo tún fi ń kí wa kú àbọ̀ sí orí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá. Òkòtóláyé Àdìsá nù oríkì àwọn akọni ilẹ̀ Ìbàdàn. Ó kì í ó pọ̀, ilẹ̀ kún. Ògbórí ẹ̀fọ̀n ní kírun, ọjà fíkan, òrùn fíkan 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 fíkan. Iná ní oríkì Ògbórí Ẹ̀fọ̀n. Ògbórí Ẹ̀fọ̀n ló ja ogun Jálumi tó ti ojú aláṣejù àwọn Fúlàní Ìlọrin tó tojú wọn bọ odò. Oríkì Ògbórí Ẹ̀fọ̀n nu.
Burúkudu burúkú àbò gbogbogbò ìgbà ìlọlá kí ló gbégbọ́n láì sọmọ láǹgìdì. Àjàyí gòkè ọ̀tí náà wúkúwúkú ó gòkè ọ̀tí ó múná kú olóko àbàbẹ̀ tí ọjọ́ gẹ̀dẹ̀ bá a mú ti fi kúnlé olókè kú nìbàdàn. Balógun yóò gbórí ẹ̀fọn dàgìrà ṣe irinwó ẹ̀fọn ẹgbẹ̀rin ìwó ogun Fúlàní òjì bàtà kọ̀wọ̀ yìí tẹ́ sádà lọ́lùgbẹ́ ikú tí sagbójì kọrin kọrin. Àjàyí ògbórí ẹ̀fọn sáfìlà fìlà àkèké ṣe lọ́pẹ̀ ní ara rẹ̀ kalẹ̀ fún Ìbàdàn.
Àwọn wọ̀nyí fẹ́ ẹ̀mí ara wọn kalẹ̀ fún Ìbàdàn, torí pé Ìbàdàn náà ni wọ́n gbà ní olúùlú ilẹ̀ Yorùbá ńgbà náà ní gbogbo àwọn akọni tó jẹ́ ọmọ òòtù tí wọ́n dárí jọ sí, tí wọ́n sì wò pé kò sí nǹkan míì táwọn ó ṣe o, ìlú Ìbàdàn yìí ibẹ̀ làwọn ò fi solú ìlú àwọn. Ogun kan ò gbọdọ̀ kólẹ̀ Yorùbá, kò gbọdọ̀ kó ìlú Ìbàdàn.
Bógun ọba ti kólẹ̀ Ìbàdàn, ogun ò lè kó ìlú Ìbàdàn. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ á máa kí wa kó àbọ̀ o. Gbogbo ọmọ Yorùbá o, mo kẹ́yìn orí adé o, mo kí gbogbo ọrùn lẹ̀kẹ̀, mo kí wa ẹ kú àbọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, àwọn fídíò bíi méjì bíi mẹ́ta kan ó ń trend táwọn èèyàn ń pè mí sí, ààrẹ afẹ́kẹ́ dá sọ̀rọ̀ yìí, ààrẹ afẹ́kẹ́ dá sí i. Ọ̀pọ̀lọpọ̀ mo rí tí mi ò fèsì. Lẹ́yìn yẹn, ọ̀rọ̀ tí ó ṣe oyè ẹ̀sìn Islam nílẹ̀ Yorùbá, ìyún wọlé tá a dá sí i. Torí wípé kò sí nǹkan míì tó jẹ́ kí n tètè dìde. Gbogbo wa la mọ̀ tí a fojú winá, pàápàá nígbà ọ̀rọ̀ Yorùbá Nation dé. Ọ̀pọ̀lọpọ̀ ń rí àwọn Fúlàní tọ́jọ́ talẹ̀ Yorùbá pé wọ́n ń fi ẹ̀sìn bojú. Wọ́n wá fẹ́ máa yọ òróró èèyàn lára àwa tá a jẹ́ Mùsùlùmí ilẹ̀ Yorùbá. Àwa kò rí bẹ́ẹ̀ o. Àwọn wo làwọn bàbá wa yọ àdá tí wọ́n yọ kùmọ̀ sí àbí tí wọ́n ti gbalé wọn, tí wọ́n gba ọ̀nà wọn? Irọ́ o. Àwọn onífúlàní aláburú làwọn. Àwọn bàbá wa tó sì jẹ́ Mùsùlùmí nílẹ̀ Ìbàdàn àti nílẹ̀ Yorùbá náà ló dá wọn padà. Ló já dìde. Ká mọ́ ròyìn pé torí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, ẹ̀rì pọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ibi tó gbá ayé, ìní ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wà lórí ìtàkùn ayélujára, òun gan òyera rẹ̀ débi pọ́rọ̀ ayé òye, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá òye, òun fúnra rẹ̀ òye rẹ̀. Pé adẹ̀ ń rí irú ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ìdí nu tá a fi wá jáde pé tó bá ń rí báyìí gẹ́gẹ́ bí iṣẹ́ wa, á sọ̀rọ̀ fún wa la fi sọ nípa ọ̀rọ̀ mufti ilẹ̀ Yorùbá. Tẹ̀ bá dẹ̀ tó wò, mo tó ṣe ẹ̀kejì. Ọ̀rọ̀ tí mufti ilẹ̀ Yorùbá tí mo dẹ̀ sọ kìí sọdún yìí, ó ti pẹ́ tá a ti ń sọ bọ̀ láti ìgbà tí kábíyèsí Olúwo ọba Abdulrasheed Adéwálé Àkànbí Tẹlúwàn tí wọ́n fi Sheikh Daoud jẹ mufti ilẹ̀ Ìwó tí wọ́n pè ní mufti ilẹ̀ Yorùbá ni mo ti jáde. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń bẹ lórí ètò wọn láwọn ò tiẹ̀ mọ̀ pé nǹkan kan bẹ tí ń jẹ́ rọ́bítà pé lórí ètò yìí nàmìnà rọ́bítà ti wà tipẹ́, wọn èbí àwa yìí o tipẹ́tipẹ́, tó ṣe pé òun lẹgbẹ́ tó kó gbogbo mùsùlùmí ilẹ̀ Yorùbá tó fi dé Ẹdó àti Delta. Tẹ́ bá fi àwọn olóyè jẹ, bá jẹ́ kinní kan ilẹ̀ Yorùbá, àwọn rọ́bítà ni. Mo dẹ̀ ti sọ àwọn oyè tí wọ́n ń jẹ, wọ́n ń joyè ẹ̀sìn, wọ́n ń joyè àwọn onírànlọ́wọ́ ẹ̀sìn, àwọn alárìsíkí tó jẹ́ mùsùlùmí, wọ́n ń jẹ́ báńbáńbá wọn ṣe ń ṣe. Tó ṣe yí pé ilẹ̀ Yorùbá ni fáwọn ọmọ Yorùbá, fáwọn ọmọ Yorùbá. Nígbà tọ́rọ̀ dé la tó fi jáde, la tó fi sọ, àti ń bá a bọ̀ tipẹ́. Nígbà tí àwọn rọ́bítà tí wọ́n pè pàdé sólúlé ẹgbẹ́ wọn nìbàdàn, nígbà tí ó ṣe àwọn ẹgbẹ́ kan tó dìde, àwọn oníwàásí tẹ́sí àtúnjáde asọ̀rọ̀ ńgbà náà. Mo rò pé lónìí náà a wà lọ́dọ̀ Sheikh Taofeek Alifokowi nípa ọ̀rọ̀ àwọn àáfàá ilẹ̀ Ìbàdàn àti Islam ilẹ̀ Ìbàdàn. Kò sí nǹkan míì tó wá jẹ́ kí n fẹ́ wá sọ̀rọ̀ lálẹ́. Ẹ̀rí pé ó máa ń sọ fún wa, a ní láti ṣọ́ra gidi gan. Inú mi dùn pọ̀rọ̀ tí ń yé ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí nílẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ sì yé ọ̀rọ̀ yé àwọn tí wà nìbàdàn dáadáa dáadáa. Ó sì yé gbogbo àwọn ìdílé àfáàpilẹ̀ nílẹ̀ Yorùbá. Wọ́n mọ ète àwọn Fúlàní Ìlọrin lórí ọ̀rọ̀ Ìsìláàmù ilẹ̀ Yorùbá. Ọlá tí ò sí ni wọ́n fẹ́ lò. Tí a bá gbàgbé ní nǹkan bíi ọdún 3 sẹ́yìn, mo rò pé Ramadan kẹta àbí Ramadan kẹrin ni 2021, Ramadan 2021, 2022, 2023, 2024, Ramadan kẹrin ni. Tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ tí bàbá wa Mudiru Mọ́ríkàsì wá síbàdàn, wọ́n pè wọ́n ní pre-Ramadan lecture tí wọ́n ń sọ ẹ wá ṣe wáàsí fún wa bó lè ká ṣe múra lẹ̀ di ààwẹ̀ o, tí wọ́n pè wọ́n fún un. Ọ̀rọ̀ Ìlọrin ìṣẹ̀lẹ̀ Yorùbá ni wọ́n wá sọ nìbàdàn, tó ń jẹ́ pé kò ju oṣù 3 sí 4 lọ, à ń bẹ lábẹ́ oṣù 4, kò tiẹ̀ tó oṣù 4, oṣù 3 Tí mo jẹ́ oyè ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Ìlú tá a ti wá jẹ oyè ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, ìyẹn sì wá ṣe wáàsí ń bẹ̀ tí mo ti sí tọ́ ìtàn Àfọ̀njá àti bọ́rọ̀ ìlú Ìlọrin ṣe rí. Ìyẹn wá ṣe wáàsí ń bẹ̀ pé Ìlọrin ìṣẹ̀lẹ̀ Yorùbá. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ò sì ní fèsì pé ilẹ̀ Yorùbá lè lọrin àti ẹ̀rí káwé ó tó dénú. Nígbà àwẹ̀ wá dé, ṣe mọ̀ pé ọ̀rọ̀ yẹn ó ti wáyé, eléyìí wá ń jáde, tọ̀hún jáde, torí kọ́ ẹ̀sẹ̀ mọ́ ṣẹlẹ̀ kí yín ó tó ṣáájú. Ìmíì wáyé ní nǹkan bíi ọdún bíi 2 ṣáájú ìgbà náà tí wọ́n sọ pé ilẹ̀ Bàrùbá nìlọrin kìíní kankan kan tá àgbọ́rí kò tí ẹni kankan ò tí ẹ̀ mẹ́ṣàn rẹ̀ rí nínú ìtàn tí wọ́n sọ ńgbà náà, táwọn ọmọdé àpẹ́ fárígá bí mo ṣe ń wò ní. Torí pé téèyàn bá ń ṣọ́ra wípé kọ́ ọmọ kọlù yẹn, nǹkan sì máa bàjẹ́ ọ̀pọ̀ fún wa púpọ̀. Tàbí ẹ má pàtàn, ẹ má mẹ́nu lọ bẹ̀rùn, ìní ẹlòmíì, ilẹ̀ tó ẹlòmíì fi ń bọ́ sọ́wọ́ ẹlòmíì. Àyíká nǹkan náà jọ ni wá, ẹ ṣáàjà gbà pé nǹkan kan náà ni wá, a ṣe lè gbà pé nǹkan kan náà ni wá. Báyìí bá ṣe nǹkan kan náà, ẹja mọ̀, ẹja máa àlà. Ọlọ́run gan tó dá wa gan fi àlà sí, ó sì ń kìlọ̀ fún wa pé ká má kọjá ẹnu àlà. Lọ́lọ́run tó dá wa níbẹ̀ náà Àlùkùránì ti wá pé ká má kọjá ẹnu àlà. Àlà tọlọ́run ó fún wa, àlà tèèyàn ó fún wa, àlà tìlú ó fún wa. Local government wọ́n ní àlà nínú local government, wọ́ọ̀dù ní àlà, àdúgbò ní àlà. Ká tó wá sọ pé local government, ká tó wá sọ pé state, láàrin state sí state boundary ń bẹ, láàrin orílẹ̀-èdè boundary ń bẹ. Bí Nàìjíríà ṣe tó yìí, federal government mọ gbogbo boundary tí state àti local government kọ̀ọ̀kan ní, ojúṣe wọn ni. Ìlàfin ní boundary commission bí ká má kọjá àlà. Ààlà tó sì wà kẹ́yìn tá a sì dúró lé lórí náà ni pé odò Ọya níwájú Jẹ́bà, ibẹ̀ làlálẹ̀ Yorùbá. A ò fò, ṣùgbọ́n kẹ́ ẹ mọ́ gbégbèkúgbè wa náà wá fi wá sọ ńgbà náà. Àwọn èèyàn lẹ́yìn ìgbà tẹ́ sọ ti yẹn, nígbà wá sọ ti bí Ramadan kẹrin 2001 yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fèsì. Ààrẹ òpìtàn jáde, mo sì sọ̀rọ̀. Ramadan wá dé, ìta wa mú gbọ́ náà lọ́rọ̀ Ìlọrin ẹsẹ̀lẹ̀ Yorùbá o, Ìlọrin ẹsẹ̀lẹ̀ Yorùbá o. Èmi ò ní sẹ́mi ìdí mò ń ṣe ìtàn pẹ̀lú ìwádìí ni mo wá sọ, mo ṣàlàyé, mo wá gbé àáfàá wá ibi tí mo fẹ́ lò ní. Àáfàá mi Mutiu Mọ́tàlá, àbúrò mi ni, àáfàá mi ni, wá tú tírà fún wa. Tírà bàbá wa Sheikh Adam àti bàbá wa Mustapha Sugulul. Ọmọ Ìlọrin ni bàbá wa Sheikh Adam, bàbá wa Mustapha Sunusi Sugulul, ọmọ Ìkìrun Àgùnbẹ́ onílẹ̀ òbí ni wọ́n. Àwọn wọn nílé kí o dáhùrù dá wà ní sọ̀lọ̀. Ìgbà tèmi wà ní sọ̀lọ̀, tẹ̀síìrì wọn mo máa lọ ń gbọ́. Adẹ̀gbé wa àtú àwọn méjì sì faramọ́ pínlẹ̀ Yorùbá nìlọrin, torí kò sí nǹkan míì tí mo fi gbé tírà yẹn jáde ńgbà yẹn. Bàbá wa Mudiru Morikas, wọ́n rán àwọn èèyàn láti Ìlọrin lọ bá wọn. Ẹ lọ wo fídíò yẹn, làánà tún lẹ́lẹ́lẹ́ kásímì ló fà gbé gbogbo ọ̀rọ̀ tí bá sọ ńgbà yẹn. Èyí mọ̀ play fídíò, èyí mọ̀ mẹ́rin wá, torí ọjọ́ wa wí tẹnu ẹni. Torí pé kìí ṣe pé màá kàn máa sọ̀rọ̀ pé lágbájá wí kọ́, gbogbo ayé lẹ́gbọ̀n tó wí. Wọ́n sì lọ, bàbá wa emir lọ́rán wa wá, àwọn wá ṣàtìlẹ́yìn láti Ìlọrin, wọ́n wá ságége lẹ́kọ̀ọ́ láti jẹ́ kí wọ́n mọ̀ pé àlọ́ tí Mudiru Mọ́ríkàsì ń pa tí wọ́n ń pè ní ìtàn àwọn faramọ́ bẹ́ẹ̀ kó mọ́ lọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ wá wáyé, wọ́n tún wá lọ bá bàbá wa Sheikh Abibulai Mudiru Mọ́ríkàsì. Wọ́n wá ní àwọn tí wọ́n sọ yí pé Ládẹrin lọ́tẹ̀lọrin Pàṣín Àlùgbìn àlọ́ làwọn ń pa, ìtàn làwa ń sọ. Tèmi ààrẹ òpìtàn Ilẹ̀ Ìbàdàn tí mo sì ń fọ́ pé àníṣe Ládẹrin lọ́tẹ̀ lọ́rin, bítàn ṣe rí bítàn ṣe rí nì. Nínú gbogbo nǹkan láyé, kò sí tí máa ń dùn mí bí kéèyàn ó pe ìtàn láàlọ́. Mo kí Awíkoko, Àkàndá ọ̀rọ̀ Awíkoko, mo rí kinní tí wọ́n ṣe tí wọ́n ti ń ṣe àtúnṣe. Ṣùgbọ́n Awíkoko ó make statement kan nínú ọ̀rọ̀ yẹn lánàá pé ìtàn is like àlọ́. No, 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 kò papọ̀. Ìtàn yàtọ̀ sí àlọ́, ó yàtọ̀ sáròsọ. Kò sẹ́ni kankan tó bá jẹ́ historian tí ó wàá máa pe ìtàn àtàlọ́ pé kankan náà ni. Irọ́ ní ń jẹ́ àlọ́, òdodo ọ̀rọ̀ ní ìtàn. Èmi ẹ̀ sí òpìtàn nìkan, olùwádìí ìjìnlẹ̀, màá ṣèwádìí mi dáadáa. Ẹ bá dẹ̀ máa ń gbọ́tàn tí mo bá ń sọ, mi ò ní kí wá máa pátà kan ẹ wá dé etí odò, ọkàn di o, ọkàn fò ní, ọkàn dẹyẹ ní, ọkàn mi bá wọn àpọ́npa mi mú mọ́tàn, màá sọ̀tàn torí ẹ̀kọ́ tá a fẹ́ kọ́ ń bi ìtàn. Lẹ́yìn ìyẹn, ẹ lọ wọnú ìwé báyìí, ẹ lọ wọnú ọ̀rọ̀ báyìí, ẹ lọ wọnú ọ̀rọ̀ báyìí, bí nǹkan báyìí ṣe ṣẹlẹ̀ ni. Ọlọ́run máa fún wa ní nǹkan jura wa. Ìtọ́lọ́run fi rìn mí nì. Níjọ́ mo dẹ̀ ti bẹ̀rẹ̀, mi ò fo fẹ́ǹsì rí, orí ìtàn mo dúró lé lórí. So láti wá pé ìtàn àti àlọ́ ní nǹkan kan náà, kò sí gbogbo ayé, kò sí nínú ẹ̀sìn ìbílẹ̀ wọn ò lè gbà á, nínú Christianity wọn ò lè gbà á, nínú Islam wọn ò lè gbà á. Ní àgbáyé àwọn professor of history kẹ́nìkan wá sọ pé ìtàn àti àlọ́ nǹkan kan náà ni. Ǹtẹ́ wọlé mọ̀mọ́, ìròyìn míì lè ṣẹlẹ̀ ókè orí fóònù là ń lò yìí, ìròyìn míì tó ti ṣẹlẹ̀ lọ́dún tó lọ ẹlòmíì ẹsẹ̀ rí ní ìsìn, ẹ wá wo ọdún tó lọ ló ti ṣẹlẹ̀, kódà ó ti tó bí ọdún 3, torí bóun ọ̀mọ́ ń gbà nu ìgbà tó.
Àjẹgbé yóò ìran akin ló bí wa.
Ẹ máa bá wa tẹ love, ẹ máa bá wa tẹ like, torí ó lè jẹ́ network torí a ṣe ètò pé MTN yẹn dẹ̀ dún bí ta ti lọ ṣètò ní àárọ̀ yìí. Ìtàn yàtọ̀ sí àlọ́, ó sì yàtọ̀ sáàròsọ. Ó yàtọ̀ sáàlọ́, ó yàtọ̀ sáàròsọ. Tẹ́mi bá dẹ̀ ń sọ ọ̀rọ̀ tí kìí ṣe pé bóyá mò ń bá yẹn jà àbínú ń bí mi sí yàn, ìní ń ṣe wá mọ́ parọ́ mọ́ bí e ṣe tí n bá sọ̀rọ̀ pé yẹn nípa àtàbítàn ní tí mo mọ̀ mò ń sọ. Torí mo ti wà well prepare lórí ìtàn yìí. Ẹ̀ẹ̀kejì, ìjẹ́ mùsùlùmí tèmi, Ọlọ́run lá òun ó bí mi léèrè tí mo fa hàn mi sọ. Mo mọ̀ tí n bá parọ́ mọ́ èèyàn nínú Suratu Israel, Ọlọ́run ó bí mi. Kí ló jẹ́ pé màá ṣèwádìí dáadáa nípa àtàn. Ìdínú látọdún tí mo ti bẹ̀rẹ̀, mi ò gbàwé ilé ẹjọ́ rí, torí ẹ̀rí rẹpẹtẹ ń kẹ́rì jáde fún ọ rẹpẹtẹ ni tí ò ní mọ ní díẹ̀ nípa history. So kéèyàn wá pe ìtàn láàlọ́, wàláì mo fọlọ́ ọba búra, kò sí tó bí mi nínú láyé yìí tó. Ìní mùdírù wa sọ yí pé ìtàn làwa ń sọ, àlọ́ lẹ́yìn ń pa. Ìlọ́wọ́ èmi ń pa àlọ́ lórí ìtàn yìí, èmi ìsàláàlọ́ o, èyí lè sọ àwọn aláàlọ́ ń bẹ o, àwọn oní ìró àlọ́ pọ̀ mọ́tàn ń bẹ o, ṣùgbọ́n mi o, ìtàn tó dá mi lójú mò ń sọ, tí ń sì mọ mẹ́rin ẹ̀ wá. Béèyàn bá tiẹ̀ wá parọ́, àwọn ìdílé Àfọ̀njá ń bẹ́ ń di àpẹ wọn ò kú, àrọmọdọ́mọ rẹ̀ ń bẹ́ ń bẹ́ wọn ò kú ń bẹ́. Mo fi wá àwòpọ̀ ọjà o. Ẹ wá wo bàbá wa Mùdírù tí ń sọ̀rọ̀ yìí o. Ó ṣeé ṣe kí wọ́n má ní gbàgbọ́ nínú tí a bàbá wọn àbí kí wọ́n má rí. Sheikh Adam, mo fi wá gbá àfáà wá. Bàbá wa Sheikh Adam sì ka orúkọ Ládẹrin, Pàṣín, Alùgbìn, inú ní Alùgbìn fòòsà, pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta ti jẹ baálẹ̀ Ìlọrin ṣáájú Àfọ̀njá. Bàbá wa sì sọ pé lánàá, lónìí àti títí láì, Ìlọrin ilẹ̀ Yorùbá ni. The same thing bàbá Mustapha Sunusi Subulu. Lẹ́yìn ìyẹn mo wá tó kóòtù ìwé My Life tí Sir Ahmadu Bello kọ ní ọdún 1962. Ìwé ayé mi ní page 15 tó náà sọ ń bẹ̀ pé ilẹ̀ Yorùbá nìlọrin, ọmọ ọmọ Usman Dan Fodio ó sì ní Sir Ahmadu Bello. Náà mo wá sọ, ẹ rí i pé ń jọ yẹn nígbà tá a ṣe program yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá comment, ṣùgbọ́n àwọn àáfàá tí mo wá rí tó comment, ah, sẹ́lẹ̀ lómi ọ̀pẹ náà ju súyà lọ. Mo wá ráwọn tó mọ kéwú Ṣé mọ̀ pé tí wọ́n bá ń sọ èdè Lárúbáwá nìsín, tí wọ́n bá ń tú, àwa tá a gbọ́ Lárúbáwá alẹ́ ní ẹ̀ nígbà tá a kú gbọ́ bọ́yọ̀tọ̀ ní tí wọ́n ń fi ọ̀tọ̀ ní tí wọ́n ń tú. Àwọn tí wọ́n ń gbọ́ Lárúbáwá wọ́n sì tún kọ́mẹ́ǹtì, wọ́n ń tako tíra yẹn. Mo wá rí i pé àbòsí àwọn èèyàn wa pọ̀. Eléyìí la wá jọ fà á. Tí wọ́n bá mẹ́rìí wá, èmi náà mẹ́rìí wá. Tí wọ́n bá mẹ́rìí wá, èmi mẹ́rìí wá. Àníṣe Ìlọrin ilẹ̀ Yorùbá ni. Nígbà ọ̀yá mo fáwọn ní knockout gbáǹ, wọn ò rẹ́ẹ̀dì kankan mú wá mọ́, torí wọ́n gbé bàbá kan wá látàbújá ló ti wá. Nígbà táwọn ó dé ni làwọn bá ń da ìtàn rú, ìtàn Lisa bí ò yá wọn gan. Ẹ̀ńtẹ́ lọ́ fẹ́ wá, ọ fẹ́ wá tó tàn sí òun gan bá tún bàtàn jẹ́ òun gò tó mọ tó fẹ́ sọ. Ṣé kékeré lẹ pé ni? Èmi ọ̀ràn kankan láyé ijú ìtàn lọ àtàsálẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ yẹn bá jí mi lójú jorun pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́, ìtàn ni. Mo sì kúrò lẹ́ni tí ọ̀wá ẹsẹ̀ wa máa mú pé ẹ jẹ́ wa máa wo kinní kan. Ó ń bẹ lórí ni o, Ọlọ́run ló sì dá bẹ́ẹ̀. Now, ìyí tí bàbá Mudiru Markaz sọ ni pé Ìlọrin ẹsẹ̀ ilẹ̀ Yorùbá, Ìlọrin ẹsẹ̀ ilẹ̀ Yorùbá, torí pé wọ́n ń wo ojú rere emir. Níta àjọ fàtọ́fà ọ̀rọ̀ run títàn fi wá Ìlọrin ẹsẹ̀ ilẹ̀ Yorùbá. Ẹ lọ́wọ́ gbogbo fídíò yẹn, gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ. Ẹlòmíín ni à Mudiru Markaz sọ pé Ìlọrin ẹsẹ̀ ilẹ̀ Yorùbá. À ojú àtẹtí ó yàtọ̀ síra wọn. Yorùbá ọba ní Yorùbá ò ní pé tójú bá ń dùn ọ́ sétí ẹ di, ó yàtọ̀. Àwa kúrò lórí ẹ̀. Lẹ́yìn ìgbà yẹn tá a fà á ọdọọdún, wọ́n gbé mi wá ìjọ wọn gbọ́mọ mi Yahya Gàmbàrí wá tó lẹ́ẹ̀ jáde, sísítà mọ́dà rẹ̀. Èyí tẹ́ bá lílẹ̀ Yorùbá lè lọrin bábá ńlá rọ́lẹ́ pa ẹgbẹ́ jáde. Mo ní ẹ̀yà abiyamọ ayé, ẹ̀pọ̀ ọmọ yín, ẹ kìlọ̀ fún igbó ọ̀dájú ló fẹ́ lọ Ìkòsí tí ìjáyàn kíá ló dìlítì fídíò, torí mo ti sọ, mo ní bí èèrà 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 nù yín tó kéré bí èèrà tó bá fi lè jáde tó bá lè lọrin èsì ilẹ̀ Yorùbá tí mo sì gbọ́ sétí, èyí fún lésì, torí òní kọ́ torí ọ̀la ni. Náà àwa bá bọ̀ lẹ́yìn ọ̀rẹ́yìn, wọ́n gbé bàbá mi Alhaji LAK Jimoh jáde ńlọrin. Mo tẹ̀ ti sọ, mo ní pàápín mọ́ wọn nu tó bá di pé ọwọ́ àlejò yányán eégún ńlá ní kẹ́yìn ìgbàlẹ̀. Nígbà wọ́n bá gbé bàbá jáde Alhaji LAK Jimoh, ìwé táwọn gan tọ́ka sí ìwé Rẹfẹ Samuel Johnson, èmo fi nọ́ọ̀kì wọn. Inú mi rò pé gbàgbé Rẹfẹ Samuel Johnson bọ̀ tẹ́ ń sọ ẹ lọ wo péèjì báyìí, ẹ wá rí péèjì eléyìí, ẹ tún rí eléyìí. Mo ṣètò ńgbà náà, ọba diwẹ́lu, ẹ rí i pé ilẹ̀ wa rọ̀ṣẹ̀, àwa dúpẹ́, àwa gbọ́mọ́ Ìlọrin sílẹ̀ Yorùbá o, Ìlọrin sílẹ̀ Yorùbá o, ara wa rọ̀ṣẹ̀. Ìdínú táwọn akẹyọ lọ́yọ̀ọ́ fi fún mi ní oníbodè wọ́n máa bàtàlẹ̀ ìbò Elédùmarè tí ò tó tọ́. Àwa ń bá a bọ̀ bẹ́ẹ̀. Now wọ́n gbà pé Ìlọrin sílẹ̀ Yorùbá nígbà náà. Nígbà ọ̀rọ̀ mufti wá ṣẹlẹ̀, èmi tẹ̀ ti mọ̀, mo tẹ́ gbọ́n mọ́ pa pé tí wọ́n bá jẹ́ńjẹ́ ilẹ̀ Yorùbá, wọ́n ní Yorùbá làwọn. Tí wọ́n bá jírí tí wọ́n wá tán, àwọn èsè Yorùbá ooo, àwọn èsè Yorùbá, ẹ má tàn wá mọ́. Àfáà tó wá jáde ní òjé ń sọ̀rọ̀, ìfẹ́ ká gbọ́, á gbọ́ fídíò yìí, á gbọ́ fídíò yìí. Mò ń bọ̀ o, ń bọ̀ o, mo fẹ́ pa ti Bluetooth eléyìí kí n fi eléyìí lẹ̀ kábàlẹ̀ rí mi gbọ́ dáadáa. Ẹja á gbọ́ fídíò yìí. Ẹ wá wo tíra àjọsí tí ò wá sẹ́nì kankan ní Ramadan ọdún kẹrin sẹ́yìn tí wọn ò lè gbé jáde wá fi kà á. Nígbà ọ̀rọ̀ mufti wá ṣẹlẹ̀, àwọn èèyàn wa bá dé, àwọn èèyàn mi dé. Nígbà ọ̀rọ̀ mufti ṣẹlẹ̀, àwọn èèyàn mi dé. Dídé tí wọ́n wá dé, wọn ò dé lásán. Ó dàbí èwo ni mo tiẹ̀ ń lò náà, láwọn kìíní Bluetooth yìí pọ̀ ń bẹ̀, mo dẹ̀ fẹ́ ká gbọ́ dáadáa. Ó dàbí lè náà ni bá ti bá mi gbé wá nísìnyí, mo fẹ́ ká gbọ́ ọ̀rọ̀ mufti. Ìlọrin bá change o, ìlú bá change, ẹja wá gbọ́ àfa wa yìí.
Ilẹ̀ Yorùbá wa yìí, Tó bá sọ pé ó kéwú lẹ̀ Yorùbá yìí, ní ìsọ ọmọ Yorùbá tí wọ́n bí síta tó kéwú lọ́hùn kó tó wálé o.
Ṣe gbọ́?
Tó bá já sí pé ilẹ̀ Yorùbá yìí lọ bí ẹ̀sìn, o sì já àfà, kéwú rẹ bó tilẹ̀ hùn kó tó, bó tilẹ̀ hùn kó káyà tó, kò ní pàṣípàyọ ìkan nínú àwọn mẹ́ta yìí.
Ẹ máa gbọ́ o.
Tó o bá jẹ́ Zùmùrà, wàá jẹ́ Àdàbí. Tó o bá jẹ́ Àdàbí, wàá jẹ́ Mọ̀rkẹ́sì.
Ṣé lẹ́yìn tó kọ́kọ́ sọ irọ́ ni?
Ó gbọ́ mi ké.
Èyí tó kọ́kọ́ sọ irọ́ ni. Àdàbí, Sùmùrà, Mọ̀rìkàsí, ìjọ ní gbogbo wọn dé. Èdèdí, Tẹ̀mọ̀tán àti Mọ̀rìkàsí, ìjọ òun ni wọ́n dé. So àwọn làáfàá tó pilẹ̀ 19 làwọn yẹn dé. Century tá a lò, 20 century ní gbogbo àwọn yẹn dé. So 20 century yẹn ní Islam bẹ̀rẹ̀. So bàbá wa Sheikh Adam kò níbi tóun ti kéwú, Ìbàdàn ló ti kéwú lọ́dọ̀ àáfàá ẹ̀sìn ní òbí wa. Bàbá wa Sheikh Kamalidin, bàbá wa Tajudeen Hadabi, ìní àáfàá tiwọn Abẹ́òkúta làwọn sùn. Sùmùràtùlì Mumin, ìgbà wọn dá wọn lẹ̀. Lówù lè mọ̀ pa, lówù lè mọ̀ pa. Tàbádẹ̀ wo Islam káàkiri ilẹ̀ Yorùbá, sẹ́rí kìíní kan tí ò yá àwọn èèyàn ní pé wọ́n fẹ́ gbé ìtàn Ìlọrin, ìtàn bígbà tí àáfàá Álímì wọ Ìlọrin, wọ́n fẹ́ gbé lórí ilẹ̀ Yorùbá. Gbogbo ìdílé àwọn àáfàá ńláńlá tó wà káàkiri ilẹ̀ Yorùbá, wọ́n wà lára àwọn tó bá àwọn akọni padà tẹ Ìbàdàn dúró. Fàpèjúwe, right handed Ibà Olúyọ̀lé, nígbà tí ò tiẹ̀ tí ìdìbà tí wọ́n jọ wọ Ìbàdàn ní ọdún 1810, ìní iná kojú. Mùsùlùmí ni bàbá tó bí òun gan fún rẹ̀, mùsùlùmí ni, ọmọ Ọ̀yọ́ ni, ó sì wé láwà ní wọ Ìbàdàn ni, ó sì wà lára àwọn tó jagun Òṣogbo tí wọ́n fi rẹ́yìn àwọn Fúlàní ní 1810 ìlà ń sọ yìí. Ẹni tó jagun tọwọ́ Ìbàdàn ní 1810, kìí ṣe 1810 wọ́n bí o. Bàbá rẹ̀ náà lọ́yọ̀ọ́ kó tó di pé Ọ̀yọ́ fọ́ kí wọ́n tó wá. Wọ́n sì ti wà ń bàdàn kọ́yọ̀ọ́ tó fọ́, torí 1835 lọ́yọ́ fọ́. 1835 ìní Ọ̀yọ́ fọ́ lẹ́yìn 25 years tẹ́ ti wà ń bàdàn. Àwọn ìpìlẹ̀ tí bá ibo Olúyọ̀lé wà nìbàdàn. Ṣùgbọ́n àwọn pípù yóò mọ̀ tán. Ìmọ̀ mọ́ sọ́sẹ́ lẹ́ni tí ó bá sọ ìtàn, ẹni tí ó bá sọ ọ̀rọ̀, ọmọ ti fún tẹ̀dọ́lẹ̀ Yorùbá lóòfin ní máa gbé gbági. So kéwwo, so Sheikh Adam ọdún wo 90 kí ni wọ́n bí Sheikh Adam o? Iná kojú tá à ń sọ yìí o, ọmọ ọmọ tiẹ̀ náà pàpà jẹ́ ìmáàmù Ìbàdàn o. Ọmọ ọmọ rẹ̀ ní 1940, ọmọ ọmọ ẹ̀ àpàjẹ ìmáàmù Ìbàdàn, kìí sọ ọmọ tó bí ọmọ ọmọ ẹ̀ ní o. Ní iná kojú tá à ń sọ yìí. Bẹ́ẹ̀ làwọn àfa inú mi fi dùn lórí tí àti àfa wa Imam Taofik Alifọ́kọ́wí ṣe nípa àwọn àfa ilẹ̀ Ìbàdàn pẹ̀lú ẹ̀rí ni àtàkọ́ọ́lẹ̀ àwọn àfa tó ti lọ. Ṣùgbọ́n tẹ́ bá bẹ́yẹn bá jẹ́ kinní kan ilẹ̀ Yorùbá, yóò gba Ìlọrin kọjá. Níbo ní ti ń gba Ìlọrin kọjá? Ẹ lákọọ́lẹ̀ àwọn bàbá yín pé kò sára Ìbàdàn kan, àfa àpilẹ̀ Ìbàdàn kan òkè ńlọrin. Àbí sẹ́yìn lẹ́kọ́, ẹ̀yìn lẹ́kọ́ iná kojú ní kéwú. Ọ̀ṣúndínà bàbá pàǹpà mùsùlùmí ni, òwe láwà ní lójú ogun. Ẹ lọ wo oríkì Balógun Akéré Ìbàdàn tó ṣe pé ìgbẹ́tì ọlọ́yẹ ló ti wá. Ọ̀daràn gbọ̀n sí yọ̀tọ̀mí yọ̀tọ̀mí àáfàá ni. Ṣùgbọ́n èyí jẹ́ ọkọ̀ mùsùlùmí, àwọn gbàgbọ́ nínú orúkọ ìbílẹ̀ wípé identity wa lára ẹ̀ lórúkọ wa. Gbogbo àwọn náà kojú wọn ló kọ mùsùlùmí, ṣùgbọ́n kò sí tẹ́ fi ń pè wọ́n ju orúkọ ìbílẹ̀ lọ. Iná láti padà sí àléyìn ọmọ sí ẹ̀sìn, ṣùgbọ́n a gbọ́dọ̀ gbé ẹ̀rọ àwọn bàbá wa nígbà wọn ń gba ìsà ṣépò tán nínú jẹ́ ìní. Akíndélé, ṣé epo ti tán ni? Wò ó tẹ́pọ̀ bá tán á ṣe pé wà ọjọ́ sì ti lọ chẹ̀chẹ̀chẹ̀. Bá ń wo power bank kejì yẹn wá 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 studio ń bì.
Àmọ́ tó múná wa lẹ́nujọ́ mẹ́ta yìí bó ṣe ń ṣe náà, ẹ foríjìn wá ni, ẹ ní bínú ni, ẹ foríjìn wá díẹ̀. Fẹ́ wo bí àtẹ̀lé rọ́gbọ́n dá sí ilé, ẹ foríjìn wá. Nàìjíríà làwà, ààbọ̀ ń bẹ. Àti ilé kan dọ̀. Akíndélé. Sáà lè pé ohun tó bẹ̀ lánàá ni. Ṣùgbọ́n tá a fẹ́ dà kí láago sọ, wọ́n á ti close ní epo bá nípa lọ epo díẹ̀ sí. Ẹ foríjìn wọ́n, ẹ̀yin tẹ́ ń wò wá nílé. Dá a padà sí náà, wọ́n lè tan náà o. Ẹ foríjìn wá, ìgbà náà ti mọ̀ pé Nàìjíríà la wà, ẹ̀ ní bínú ni, inú kọ́lọ́wọ́ ṣàánú ni. Apébòmíì ní tẹ́ ti mọ àṣà ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ yẹ kí wọ́n ti ìfátà ńlá tó ṣe wípé kódà yóò fẹ́ lè gbàdúgbò lẹ́yìn wọ́n wá gbé bì, ṣùgbọ́n Ọlọ́run jọ yá wọn tí ó yẹ pé ilẹ̀ Yorùbá là ń ṣiṣẹ́ fún. Gbogbo àwọn bàbá wa yìí mùsùlùmí ni wọ́n, ṣùgbọ́n orúkọ Yorùbá wọ́n gbé láyà. Àwọn náà sì ń káwọn ọmọ wọn kéwú, àwọn náà ń káwọn ọmọ wọn kéwú, àwọn náà ń káwọn ọmọ wọn kéwú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kéwú àwọn àfáà míì bẹ tó gbé tẹ́ ẹ bá lọ nílọrin ẹ dà padà sí ìlú Ìbàdàn, ṣùgbọ́n wọn ò ṣègbéraga lórí rẹ̀. Àmọ́ ìyẹn obìnrin kọ́ là ń lọ, ẹja máa bà bọ̀.
Tó o bá jẹ́ Zùmùrà, wàá jẹ́ Àdàbí. Tó o bá jẹ́ Àdàbí, wàá jẹ́ Mọ̀kẹ́sì. Kò sí bó ti fẹ́ ṣe.
Kíní ò lè.
Tó bá sì ka àfáà rẹ, ta là àfáà rẹ, ta là àfáà àfáà rẹ, kí wọ́n tó kà lórí méje, wọ́n á pàdé kan náà mẹ́ta ibẹ̀.
Irọ́ ló tó pa. Wọn ò lè àáfàá méje, tí wọ́n bá ka àáfàá rẹ̀ lórí méje, wọ́n pàdé àáfàá kan. So Sheikh Adam tó kú ní 1992, so generation méje yóò ti wá wà lórí wọn. Àpọ́npalẹ̀yún, àpọ́npalẹ̀yún. Bàbá wa Sheikh Adam gangan fúnra wọn, generation méje ò tí ì bá ìjà àfáà ńlé tiwọn gan. Kì í sọ̀rọ̀ pé èèyàn fi ń bẹ nìkan jẹ́ nílé tiwọn gangan fúnra wọn, generation méje kò tí wọn èkó wọn èní. Gbẹ̀dá ẹlòmíì ọkàn máa sọ̀rọ̀, ẹ ti gbàgbé pé àwọn kan ń bẹ tó pé kò sí táwọn ń jókòó tì. Kì í ṣe pé bóyá mo jẹ́ òpìtàn nìkan èmi ń jókòó, ẹyọ lẹ́yọ ọyọ mo máa ń yọ ìtàn. Sẹ́rí kínní yẹn tọ́lọ́ ń bá fún iṣẹ́ ọpọlọ ni. Bí ìgbà téèyàn kó nǹkan oríṣiríṣi àwọ̀, bóyá kọ́lọ̀ bíi 50, wọ́n wá kó kọ́lọ̀ bíi 50 yẹn, wọ́n wá dàálẹ̀, wọ́n wá jẹ́ 1000. Wọ́n wá ní kọ́ ọ máa sá, ọ̀yá máa tó kọ́lọ̀ ẹ̀ pọ̀ mẹ́lẹ̀, máa tó kọ́lọ̀ ẹ̀ pọ̀ mẹ́lẹ̀. Kì í wá sí pé títò nìkan ní tó ń tó ní tí ń kọ. Kì í ṣe pé ó tó tó nìkan ó tó máa fi kọ nǹkan, ó sì fẹ́ yanjú kọ́lọ̀ 50 fún ntaàdà tó jẹ́ 1000 sílẹ̀ 1,000. Àwọn àwọ̀ lọ́nà 50 tá a wá dàálẹ̀ tá a rúpọ̀ sínú 1,000 àwọ̀. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ mi ṣe jẹ́ pẹ̀lú tí n bá ṣiṣẹ́ lórí ìtàn. Ẹyọ ẹyọ ni mo máa ń mú un, sì máa fi ha àfijọ́ ọrú ẹ̀ rèé, eléyìí ti wá nì, eléyìí ti wá nì. Bẹ́ẹ̀ torí pé káròyé ọba wa lè tà, àwa ń parọ́. Kò sí àkọọ́lẹ̀ kan nílẹ̀ Ìbàdàn táwọn àáfàá tó ṣáájú ti sọ. Gbogbo wọn nígbà wọn dárọ́ bítà alẹ̀, ẹni tó jẹ́ ìmáàmù àgbà ní gbogbo ilẹ̀ Yorùbá ó ní bàbá wa Bàásùnù, tó ṣe pé ìsìláàmù wọn àtìrandíran àtìrandíran ni, wọn ò kéwú nílọrin. Nígbà àwọn Bàásùnù yìí sì ju àwọn bàbá wa Sheikh Ádámù lọ, Bàásùnù ju bàbá wa Kàmọ́lì Díìnì nílọrin lọ. Kí ló wo la fẹ́ pa? Kátẹ̀ tó wá sọ pé lè tiwa ní Mọ́tàlá àti bàbá wa Hùsẹ́nì ni, àti bàbá wa Muhammadu Safiu Láàjì ni, Wọ́n gbé kéwú, wọ́n wé láwà ní wọ ìlú Ìbàdàn ni, wọn ò sì kéwú ní Ìlọrin. Bàbá wa Hùsẹ́ẹ̀nì ìló bí bàbá wa Málíkì, ó ní tẹ̀síìrì ilẹ̀ Ìbàdàn sí kejì. Bàbá wa Abubakar Alága, òun náà ní bàbá o. Bàbá wa Abubakar Alága, bàbá tiẹ̀ àti bàbá wa Hùsẹ́ẹ̀nì wọ́n jọ wà ní sáfù àwọn àgbàlagbà ìpìlẹ̀ àkọ́kọ́. Bàbá wa Abubakar Alága àti bàbá wa Málíkì, àwọn wọ́n jọ wà ní sáfù tó tẹ̀lé ọ̀wọ́ kejì. Àwọn ni wọ́n kó tírà lé lọ́wọ́ ńgbà wọ́n ń lọ sí ájì tọ́lọ ní bàbá wa Alága ò ní dé. Tí bàbá wa Málíkì fi wá ṣe tẹ̀síìrì ọjà àbá fún 32 years. Bàbá wa Málíkì ńlọ́wọ́ bí bàbá wa Tọ́írù. Ọláwọn ọmọ àwọn táwọn wí náà láwọn ọmọ mi o. Òsẹ́nì bí àwọn ọmọ mi o. Málíkì náà, Òsẹ́nì Málíkì náà ó tún bí àwọn ọmọ tó pọ̀ o. Ṣùgbọ́n àwọn tó ń rólé là ń dá akọ. Torí bàbá wa Bọ́dírù ń bẹ, bàbá wa Tọ̀yìbù ń bẹ, wọ́n lọ bámbámbámbámbám. Ìjọ tó lọ bá ní kí n fẹ́ tú Ìsìláàmù lókè Adúmọ̀tàlà, ọ̀rọ̀ bùnmí ni. Bàbá wa Málíkì ló wá bí Tọ́írù. Tọ́írù yìí ni làwọn wá jáde láyé ní ọdún 1958. Wọ́n sì dàgbà, wọ́n ju Bàásùnú lọ. Bàásùnú jẹ ìmáàmù Ìbàdàn ní ọdún 1940. Bàbá wa Tọ́írù gba tẹ̀sírí àfáàgbà gbogbo ilẹ̀ Ìbàdàn, Mùfásírù gbogbo ilẹ̀ Ìbàdàn. Wọ́n gbà á láti ọdún 1940 káwọn náà tó wá jáde láyé ní ọdún 1958. Àwọn wọ̀nyí wọ́n èé ṣe ẹgbẹ́ bàbá wa Kàmọ́lì Díìnì nílọrin, wọ́n èé ṣe ẹgbẹ́ bàbá wa Sheikh Adam. Àwọn bàbá wa Sheikh Adam, bàbá ni wọ́n ó pe àwọn bàbá wa Tọ́írù ńgbà náà, torí àwọn bàbá wa Tọ́írù àtàwọn àti bàbá wa Ìdásàlátì nílọrin ni wọ́n jọ lògbà. Ilé ìgbà tí wọ́n fi kú bàbá wa Ìdásàlátì wà ń bẹ̀. Àwọn àgbàlagbà tó sojú wọn, àwa bá wọn, bàbá tèmi, wọ́n sì sọ fún mi àtàwọn àgbàlagbà. Nígbà wọ́n gbé wọn sínú sàárè tán, wọ́n wá gbé pákó sí wọ́n dé wélé lórí, wọ́n á fẹ́ da ìyẹ̀pẹ̀ bọ̀. Bàbá wa Ìdásàlátì wá ní ẹ dúró. Ó fetí ọ̀tún mọ́ sàárè, ó fetí òsì mọ́ sàárè. Ọláàfáà mọ́ta àlà Ọlọ́run sẹ̀rí rẹ̀ nínú àwọn wàlíyé Ọlọ́run mẹ́fà tí ń bẹ ń bàdàn, ìkan kú, ó kù márùn ní ọdún 1958 tí èsì àlọ́. Bàbá wa Tọ́írù lọ́wọ́ bí bàbá wa Búní Aminu Mọ́tàlá. Bàbá wa Búní Aminu Mọ́tàlá ó ju bàbá wa Mùrítọ́dọ̀ Sàlámì ní Mádùlẹ̀ Àràbí lọ. Torí bàbá wa Tọ́írù ló bí ìyá bàbá wa ní Mádùlẹ̀ Àràbí. Ibi tí bàbá wa ní Máàdù tó ti ń jọmọ Mọ́tàlá nù, ìyá wọn ni wọ́n bí lọ́dọ̀ wa. Bàbá wa Búní Aminu tí ń ṣe Mọ́tàlá kẹrin, ìwà làwọn àti bàbá wa Sheikh Adam jọ pàdé lódò Òye. Àwọn bàbá tèmi bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tí wọ́n jọ pàdé lódò Òye, Islamic High School Odò Òye, tí bàbá wa Sheikh Adam ní wọ́n ti ń ròyìn Búní Aminu lóòótọ́ pé ìmọ̀ ni. Ní tí ò rújú ní bàbá wa Ahmadu Rufai sọ, tọ̀rọ̀ rẹ̀ làwọn àti bàbá wa Sheikh Adam. Inú níbo dẹ̀ ni bàbá wa Búní Aminu Mọ́tàlá ti ké kò ké lọ́nà méjì. Sẹ́mọ̀ pé yẹn tẹ̀ máa kéwù bì kan yóò la àfa mẹ́ta. Gbogbo àwọn Ìbàdàn gbà pé bàbá rẹ̀ tọ́rù ló kéwúkéwú. Wọ́n wá láwọn ọ̀rá kọ́lẹ̀ pé ó ké ju tí à mẹ́sàn-án lọ. Lọ́dọ̀ àwọn àgbàlagbà lèmi ti gbọ́ pé àti ìrírú ẹ̀mí Búní Aminu Mọ́tàlá láwọn tí àlálá tó kọ. Ó tún di ṣánárì rọ́pọ̀. Ṣùgbọ́n mi bàbá Ògùn, bàbá wa kú ní ọdún, bàbá wa Tọ́írù, bàbá wọn kú ní ọdún 1958, àwọn kú ní 1960.
Ọya pọ̀. Torí pé ìyá wọn sì ń bẹ láyé láàṣẹ gbé sàárè wọn síta níbi tá à ń sin àwọn bàbá wa sí. Gbé sàárè wọn, ìyá wọn ń bẹ láyé. Ìnà bùnmí lè ní. Ẹ wá wo bí mo ṣe tó o. Tí bàbá wa Sheikh Ádámù pàdé bàbá wa Buniaminu Mọ́tàlá tó lòún pàdé èèyàn, ó sì ní generation kẹrin. Òsénì ó bí Málíkì, Málíkì bí Tọ́írù, Tọ́írù bí Buniaminu. Tọ́írù náà ló bí bàbá wa àfáàgbàlẹ̀ Ìbàdàn jẹta, bàbá wa Yúsáù wáyé Mọ́tàlá. Bàbá wa Yúsáù wáyé Mọ́tàlá ló wá bí àléfà tiwa tòní Mọ́tàlá tòní, bàbá wa Tọ́írù Mọ́rákinyọ̀ Tọ́írù TMT, Táírù Mọ́rákinyọ̀ Táírù, àléfà wa Mọ́tàlá tòní, oníṣe tẹ̀síìrì wa lọ́wọ́. Bàbá wa Sheikh Adam àti bàbá wa Buniaminu Mọ́tàlá tó jẹ́ generation kẹrin, àwọn wọn jọ pàdé tó náà gbà pé òun pàdé èèyàn. Bàbá wa Tọ́írù yìí ńlọ́wọ́ akọ́ bàbá wa ńlẹ̀ àmì ọlọ́mọ kéwú púpọ̀. Ìní ẹjókòó jẹ́ tá a bá ní káwọn ìdílé àwọn àfáàbẹ̀lẹ̀ Yorùbá ilẹ̀ Ìbàdàn kí wọ́n máa jáde, kálukọ́ máa dákọ̀ ọmọ kéwú wọn, ẹ̀rù ọba yìí. Torí ẹ̀yin láàfáà fọmọ kéwú. Aráàlọ́ ni wọn ò láàfáà rí, ọmọ kéwú ni wọ́n ní. Níbo lẹ̀yin ti kéwú? Gbogbo bí táwọn bàbá ti wá ti kéwú tẹ́ ti gbé kéwú wọn wá làwá dákọ̀ àwọ̀ ọ̀sàbòsí. Níbo lẹ̀yin ti kéwú? Ọmọ kéwú lẹ́fẹ́ ní ẹ̀fẹ́ láàfáà. Bàbá wa Tọ́írù ìlọ́wọ́ kọ́ bàbá wa nílé àmì nílùú ní kéwú. Bàbá wa nílé àmì náà tá bá nínú àwọn ọmọ kéwú rẹ̀ wo lọ́hàn, iná ni bàbá wa bá kí. Ṣé Ìlọrin náà ló tún kọ́ àwọn èèyàn tí ò sí iyèméjì ń bẹ? Níjọ́ tí bàbá wa kú ní 1958, àlééfà bàbá wa ń lé àmì lónìí, àwọn ni wọ́n sẹ́ndì ẹ̀ sí nígbà wọ́n gbé tó kan tí mo ṣe bí ọdún 2 pé ọdún 3 sẹ́yìn bó ṣe nínú lóòótọ́. Ìjọ ọmọ yìí pé bàbá wa Táírù, bàbá wa Mọ́tàlá, àwọn ni àáfàá bàbá bàbá àwọn bàbá wa nílé àmì níwò tó hàn tí gbogbo ilẹ̀ Yorùbá sì gbà pa àáfàá ni tó ń jẹ́ àáfàá wa bàbá wa Báàkì. Orin tí wọ́n fi dárò àáfàá wọn gbà wọn kú ń bẹ. Kí ló sì fà á tọ́lá bàbá wa nílé àmì fi pọ̀? Àwọn àgbà sọ fún wa pé bàbá wa Tọ́írù, wọn àwọn ọmọ kéwú wọ́n máa ń rán wọn kí wọ́n lọ roko, torí nǹkan àwọn àáfàá ńgbà náà wọ́n ń ṣiṣẹ́ àgbẹ̀, kì í ṣe bíi ti sin hòtẹ́ẹ̀lì mọ́kọ́ o. Àwọn àáfàá ó ṣiṣẹ́ àgbẹ̀, wọ́n dáko, wọ́n ó ṣe gbogbo ẹ̀. Ẹlòmíì máa ń jẹ́ télọ̀, ẹlòmíì máa ń jẹ́ ń sí ọ̀nà. Gbogbo àáfàá sá gbọ́dọ̀ níṣẹ́ lọ́wọ́ tó bá kan, nítorí wọ́n jẹ́ àràmù ńgbà náà bíi tìṣe tẹ́yìn ń wò yànmùyànmù. Wọ́n wá lọ oko, àwọn ọmọ kéwì yòókù, ẹni tí wọ́n máa lọ bẹ́rẹ̀ ké, ẹni tí wọ́n lọ máa sunsun jẹ. Bàbá wa ń lé amí wá ń sán oko, wọ́n wá ń sán oko lọ. Bàbá wa ń bọ̀ pẹ̀lú àlìkè nígbàgbà wọn ó débẹ̀. Àwọn yòókù dà, àánà kúmùlẹ̀ bàbá, wọ́n ti ṣeré lọ. Bàbá wa ní mọ́, bàbá wa gbé àlìkí ń bá àwọn tí wọ́n wọ̀, wọ́n gbé fún bàbá wọn lé àmì jókòó ń bẹ sẹ́bẹ̀rú tẹ bá wọn, àáfàá mi wọ́ jókòó ń bẹ. Bàbá wa mú àdá, bàbá wa Tọ́írù wa mú àdá, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní san oko lọ. Wọ́n fẹ́ fi tí ń jẹ́ ìjẹni Ọlọ́run hàn wọ́n. Bàbá yìí mo ní pé ńgbà lẹ́jọ́ tí bàbá Olúbàdàn ń kó aṣọ tí ń kó gbogbo ẹ̀ fún wọn, tí bàbá ọ̀wọ́ tó ní kí ló dé bàbá káwọn sẹ́yìn àrẹ́gbẹ́, ṣé mo ti rí tíkẹ́ẹ̀tì àlìjẹ́nà ni. Wọ́n wá àwọn ọmọ kí wá ń bọ̀, báwọn ṣe rí gbọ́ pé bàbá ti dé, wọ́n ń bọ̀, wọ́n bàbá ní àlìkí, bàbá nígbà wọn lásọ bàbá lẹ́yìn bá ń bọ̀ ánà kúmùláì ẹ̀pẹ́ ọmọ kí ò sì síjú, ìbẹ̀rù Ọlọ́run bẹ, wọ́n èé síjú wà fá wọn. Gbogbo wọn ṣe ánà kúmùláì fún bàbá ńlẹ̀ àmì. Wọn ò mọ̀ pé bàbá ní ń roko, bàbá wá sírí òkè wípé pẹ̀lú ògùn Ọlọ́run, pẹ̀lú yọ̀dọ̀ gbogbo yín náà lẹ́sẹ̀ ánà kúmùláì fún káyìn. Wọ́n wá ṣàdúrà fún bàbá ńlẹ̀ àmì pé ọpáyà Ọlọ́run lára èmi àáfàá rẹ̀.
Nílẹ̀ Yorùbá bàbá ńlẹ̀ Amínìwò wọ́n gbà pa àfáà ni, dé Ìlọrin wọ́n gbà. Ọlọ́run ò tún wá ránṣẹ́ rẹ̀ láre náà lọ́lọ́run fi wá jọ̀ǹda ọmọ tó tún wá lókìkí tó lóókọ iná ni bàbá wa bá kíní wò. Ṣé Ìlọrin náà láwa àwọn eléyìí náà sí? Ṣé Ìlọrin náà látò wá wọn náà sí? Ká tó wá sọ bàbá wa ní gẹ́gẹ́ tó ṣe pé mọ̀ tí wọ́n tiẹ̀ wá bù áyà kárí tìbútòrò ilẹ̀ Yorùbá. Dákun, tẹ́ ẹ bá ń pa àlọ́ ẹ máa rántí àwa ìtàn. Nígbà mọ̀ sọ̀rọ̀ àwọn kan ní àṣẹ tàn Yorùbá nù kódà kẹ́ ẹ gbé Gúrú Màrájì wá kó délẹ̀ Yorùbá ó ti dára àtàn Yorùbá. Kẹ́ ẹ lọ China lọ gbé Buddhism ní o, India ní o, kẹ́ ẹ bá ti gbé délẹ̀ Yorùbá ó ti wọnú ìtàn Yorùbá. Nítorí kẹ́ ẹ gbé wá. Ẹ máa gbọ́.
Pé kéwú tá ń ké ní ilẹ̀ Yorùbá yìí kéwú Ìlọrin ni.
Ṣe ẹ̀gbọ́n ilẹ̀ Yorùbá wọ́n ti dára ilẹ̀ Yorùbá báyìí, wọ́n ìsara ilẹ̀ Haúsá mọ́.
Àwọn wá rí bẹ́ẹ̀, kí ló dé tí àwa náà tá a gbé ọlá mufti ilẹ̀ Yorùbá fún ìlú Ìlọrin?
Ẹ máa gbọ́ o. Ṣe ẹ̀gbọ́n nǹkan torí tí fi wá ń pa àlọ́ ní ìsìn pé Ìlọrin lọ́kọ́ àwọn bàbá wa ń kéwú kábà lè gbé ọlá mufti ilẹ̀ Yorùbá fún Ìlọrin. Ìlọrin ní ọmọ jẹ mufti ilẹ̀ Yorùbá. Ọ̀jọ́ ńlẹ̀ orò jẹ́ ńlẹ̀ eégún, ọ̀jọ́ ńlẹ̀ orò jẹ́ ńlẹ̀ eégún, abìmọ̀lé kàtàkàtà bí ìmọ̀lé onílù. Ẹ jẹ́ ti nọ́ọ̀tì, ẹ tó jẹ́ ti wẹ́ẹ̀sì, olè nìyí. Wọn èé jẹrú ẹ̀. Ṣẹ̀ríà Ìsìlámù ọ̀faramọ́ ká sajá mọ́lẹ̀, ká sẹkùn mọ́lẹ̀, ká wá múrò ẹkùn ká fi lájá lọ́wọ́. Oòduà ọ̀fẹ́ bẹ́ẹ̀.
N tó fi lè mú àwọn Haúsá tí wọ́n gbé ọlá Ìsìláàmù ilẹ̀ Haúsá fún Usman Dan Fodio nílùú Sokoto, káwá wo èèyàn kọ́ nìyẹn o, káwá wo àwọn àgbààgbà fáà mẹ́ta tó wá láti ìlú Ìlọrin yìí, káwá ní gbogbo ẹni tó bá ti ń joyè Ìlọrin, ìmáàmù Ìlọrin ni o, àwọn láṣíwájú gbogbo ìmáàmù ilẹ̀ Yorùbá.
Ẹ máa gbọ́. Ṣe gbọ́ nǹkan?
Mufti Ìlọrin ni o, òun láṣíwájú gbogbo mufti ilẹ̀ Yorùbá. Tó bá rí bẹ́ẹ̀, mufti ilẹ̀ Yorùbá tí ò sí iyèméjì ń bẹ, tí ò sọ́tẹ̀ ń bẹ, Sheikh Suleiman Farouk Oníkìjìpá.
Ṣe gbọ́ nǹkan? Tó lódo bá ń sọ̀rọ̀ ó ń làákà yóò ti mọ̀. Àkọ́kọ́, ẹni tó ń sọ̀rọ̀ yìí, inú mi dùn náà àpàlọ́ tí a Sheikh Adam rọ́bìtà ti wà tí a Sheikh Adam tó náà pàpà ló tó jẹ́ kí n sọ̀rọ̀ ní o. Kò wá rí àwọn àkọọ́lẹ̀ bí wọ́n ti gbé rọ́bìtà lẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ilẹ̀ Yorùbá ò sí lábẹ́ Sultan. Gbogbo ẹnu mo fi sọ. Àáfàá tó bá wá gbà pélé Yorùbá wà lábẹ́ Sultan Sokoto, ibi tí ó bá pè mí látakò sí kó pè mí sí. Tíra tó bá fi lọ́kàn balẹ̀, àbákọọ́lẹ̀ tó bá fi lọ́kàn balẹ̀, àbí ẹ̀rí kan tó bá fi lọ́kàn balẹ̀, kó mú jáde wá. Ilẹ̀ Yorùbá ò sí lábẹ́ Sultan, àgbà fún wọn. Ńlá sì fi já ogun àjàkú lọ́sọ̀gbò la fi jogun jálumi. Níjọ́ tí Sultan ń gbé àwọn emir 17 jáde, apá gbogbo wọn ni, kò sí kankan tó lọ tó padà láyọ̀. The every battle, ogun ńlá ẹlẹ́ẹ̀rákọ́lẹ̀ rẹ̀. Ilẹ̀ Yorùbá, Ìlọrin tẹ́ kíra yín bọ abẹ́ Sultan náà lọ́mọ, torí wípé àwa fi ààlà sí. Àwọn òyìnbó sì bá wa lórí pé kí ni àlá àwọn eléyìí gan á lé wọn kó ń lọrin lè òyìnbó dé bá wa. Ẹ̀bẹ̀ pọ̀ kí Ìbàdàn tó withdraw sọ́jà rẹ̀ kúrò lọ́fà. Àwọn British bẹ Ìbàdàn ní pé ìyí táwọn Ìlọrin sọ ni wípé ẹ̀yin lẹ fẹ́ ká láàfẹ́ ọjọba, ẹ̀kọ́ ọmọ ogun yín kúrò lọ́fà. A lè kọ́ ọmọ ogun wa, àwọn eléyìí iṣu ìjàmbá ni wọ́n wọ́n sára wa, wọ́n sì fẹ́ balẹ̀ Yorùbá jẹ́. Iná fi gbé bàbá wọ Ọlọ́fà kúrò tí Ìbàdàn fi withdraw sójà wọn. Ìlòyìn àwọn òyìnbó fi ṣe ààlà sí àsí lábẹ́ Sultan. Ṣé Kàbíbù ti sọ nínú wáàsí wọn rí nínú Ramadan náà ni yóò ti máa lọ bí ọdún bíi 10 báyìí wípé bí ọlá Sultan ṣe rí ní Sokoto, bẹ́ẹ̀ náà lọ́lá Álímì rí pé Ìlọrin ò sí lábẹ́ Sultan. Làhánẹ́túlẹ̀ ẹlẹ́lẹ́kàsíbí ṣé Kàbíbù sọ wá sí ń bẹ o. Ẹ tó lè sọ pé rọ́ ni àátòbáyé mu kọ̀mọ̀ sí ń tọrọ mi lọ́rùn bí ẹ̀rí láyé wípé bí ọlá Álímì ṣe rí nílọrin, iná bí ọlá kìnínú pé wọn kò sí lábẹ́ rẹ̀. Ẹ ti gbàgbé ká tó wá sọ pé ilẹ̀ Yorùbá lánàá àti lónìí A sí lábẹ́ ẹ lọ wo bí wọ́n ṣe bẹ̀rẹ̀. Kò sí gbogbo bí táwọn àgbààgbà nílẹ̀ Yorùbá gbà yí pé ṣé ni kápítà wa o, ìlú ló di ilẹ̀ Yorùbá mú, ìlú Ìbàdàn ni. Gbogbo ọmọ Yorùbá ló sì kóra wọn jọ bẹ̀. Ìsìláàmù ilẹ̀ Yorùbá ó ní í ṣe púpọ̀ pẹ̀lú ìtàn. Tá a bá ṣe àdáyẹrí rẹ̀ kò ní yáwọn èèyàn. Iná fa gbogbo ohun tó ń ṣẹlẹ̀ táwọn èèyàn ò fi mọ̀ yàtọ̀, tí wọ́n fi ń fojú tàwọn Ìlọrin yìí àtàwọn Fúlàní wà wá nílẹ̀ Yorùbá. Ẹ̀dá akọ ilé kan, ìlú kan táwọn àáfàá ti mú àdá tí wọ́n fi bẹ́ẹ̀yàn, bóyá wọ́n fẹ́ kọ́ mọ́sálásí ni o àbí wọ́n fẹ́ polongo Islam, ẹ̀ lè rádaràda yẹn ńlẹ̀ Yorùbá. Gbogbo mọ́sálásí ìṣẹ̀ǹbáyé pátá àwọn ọba ní ń tulẹ̀ fún wọn. Ilé Olúfẹ̀ gan nílé wa nílé Ifẹ̀, ilé Àdìmúlà, ilé bàbá mi ò ní rìsàrólé Odùduwà. Ẹ bá ti ń jáde lẹ́nu ààfin báyìí, ẹ máa wo mọ́sálásí Jímọ̀ ìlú lọ́ọ̀kan báyìí. Ẹ wá lọ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀ sì máa bá nu. Pẹ̀lú sùúrù, pẹ̀lú ìtẹríba làwọn ọba wa fi ń fún wọn ńlẹ̀ bí ẹ gbà ẹ kọ́ mọ́sálásí sí. Tá a sì máa bá bẹ́ẹ̀, tá a máa bá bẹ́ẹ̀. Báwọn bàbá wa ṣe ń ṣe nù. Ìlọrin ò sí nínú ìlú tí ń bẹ ní kíni o, ilẹ̀ Yorùbá nípa ti Islam. Ẹ̀yin fúnra yín ẹ̀ sì gbà nígbà bá fẹ́ gba nǹkan lẹ́ ń di Yorùbá pàpàǹdodo. Ilẹ̀ Yorùbá ò sì sí lábẹ́ Sultan. Tá a bá mọ́sù ọ̀rọ̀ oṣù múmú nílẹ̀ Yorùbá, a sí kíní ìpínlẹ̀ agbègbè wa kò papọ̀, wẹ́dà wo ò papọ̀. Ọ̀dà ṣé ìsìláàmù tilẹ̀ Haúsá ṣáájú ti Mali? So kí wọ́n wá láti Mali làṣẹ ó ti máa wá sí Sokoto, kí wọ́n ní àṣẹ Egypt ni ó ti máa wá sí Mali, àṣẹ Egypt ni ó ti máa wá sí Ghana. Nígbà ń lo regional system ó yanjú. Ẹ lọ wo bá a ṣe bẹ̀rẹ̀. Sọ́tà ọ̀ pàṣẹ débàdàn rí o, kò sì ní í pa láíláí, táyé ò fi parẹ́ kò ní í pa, Ọlọ́run ò sì ní jẹ́ ó pa. Sọ́tà ò pàṣẹ délẹ̀ Yorùbá o. Ẹnu ẹ̀yin tẹ́ ẹ kíra yín bọ Sultan lọ́rùn nílọrin lọ́la, wọn ò sì gba ti yín, wọn ò gba ti yín, àkọọ́lẹ̀ rẹ̀ ń bẹ, a sì ti fún yín. Wọn ò gba ti yín, wọ́n mọ̀ pálábọ̀dé nìyín. Torí wípé nígbà tí àwọn British ń bọ̀, Sultan ń fi wá sí kàránṣẹ́, ó pa àwọn èèyàn Ìbàdàn, ẹ ṣàánú wa, àwọn kìíní fẹ́ gba ìtẹ́ lọ́wọ́ wa, ẹ lè pè wá báyìí, a ní báyìí dá sí ẹ̀yin lè mọ́ tẹ́ rà lọ́wọ́ ara yín. Wọ́n wá kọ kíní sí Ìlọrin, báwa mú wọn dúró, báwa wá ràn lọ́wọ́ àwọn Ìbàdàn. Wọ́n líǹkì ẹ̀ fáwọn British. Àtọ́ irú ọmọ Sultan Bello Gombe nílùú gáàdì pásítọ̀ gé orí ẹ̀. Ìtàn bẹ́ o, ẹ ṣọ́ra yín o. Tẹ́ bá tún lẹ fẹ́ wú yín tún pa ìtàn yín sì máa mẹ́rin wá. Ilẹ̀ Yorùbá ọ̀dà dúró gédéǹgbé, Western Region ọ̀dà dúró gédéǹgbé, a sí lábẹ́ Sultan Sokoto. Wọn ò sì tí ì bí bàbá bàbá yálà ya Emir Àkàndá kó lóun lé, òun fẹ́ joyè, òun fẹ́ pàṣẹ kan wá délẹ̀ Yorùbá, kò ṣẹlẹ̀ rí, kò sì ní ṣẹlẹ̀ láéláé. Gbogbo emir àmọ́sọ o, ká tó wá sọ pé emir Ìlọrin. Nígbà wọn yẹn, ṣé Shehu Farouk ní emir ní Sultan mufti àkọ́kọ́? Nígbà wọn yẹn bàbá wa Kamalidin, ṣé Kamalidin ní mufti àkọ́kọ́ fún Ìlọrin? Mufti Ìlọrin wọ́n pè, wọn ò pè ní ti Kwara State o. Mufti bàbá wa Kamalidin kò dọ́fà o, kò dọ́mọ àrán o. Ní bàbá tó ṣe yí pé gbogbo àwọn àgbààgbà nínú onímọ̀ nílẹ̀ Yorùbá gbà pé lóòótọ́ àfáà ni, ṣùgbọ́n emir tó yàn Ìlọrin làwọn yàn sí o. Wọn ò dá kọlẹ̀ Yorùbá torí wọ́n mọ̀ pé rọ́bìtà ń bẹ. Bàbá wa Kamalidin ò sì sí nínú rọ́bìtà, àmọ́ ìyàn sọ pé gbogbo wọn ọjọ́ lájọṣepọ̀ o, kò sọ pé wọn ọjọ́ lájọṣepọ̀. Ṣùgbọ́n ìgbà wọn wàá yẹ mufti àkọ́kọ́ fúnlẹ̀ Yorùbá ní ọdún 1964, bàbá wa Ahmada Rufai Òkè Ààrẹ, bàbá Ahmada Rufai Bello lókè Ààrẹ, Àwọn ni mufti àgbà gbogbo ilẹ̀ Yorùbá tí wọ́n sì lọ sojú Western Region, tí wọ́n lọ sojú ẹ̀ ní Sudia ní Saudi. Gbogbo ilẹ̀ Yorùbá wọ́n yàn fún. Ẹ dákun, 1964 la jẹ mufti àgbà ilẹ̀ Yorùbá àkọ́kọ́. Ẹ dákun, ọdún wo la yan bàbá wa Shehu Kamali ní mufti Ìlọrin? Sọ́gbọ̀n ọdún ò ti lọ, sógójì ọdún ò ti lọ, tí ò ti máa súnmọ́ 50 ọdún tá a ti yan mufti míì, tá a ti yan mufti míì tó ń jẹ́ ti gbogbo ilẹ̀ Yorùbá. So débi pé àbẹ́ rò pé Ìlọrin ni ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wọn àwọn èèwà dín nǹkan kí wọ́n tó jáde sọ̀rọ̀, bóyá ó rò pé bóyá mufti yìí o Ìlọrin ló ti bẹ̀rẹ̀ 1964 ni. Àyàn àfa àgbà, àyàn lórí àwọn ìmáàmù, àyàn lórí àwọn akọ́mọ ní kéwú, a sì yan lórí àwọn oníwàásí. Bá a ṣe yàn nù, a ti mú lọ́sọ̀gbọ̀, a ti mú ní díkí lórúkọ ẹ̀ nílùú wa ní ilẹ̀ Ìjẹ̀bú, a ti mú nílẹ̀ Ọ̀yọ́, a ti mú nílẹ̀ Ẹ̀gbá, a mú nílẹ̀ Oǹdó. Torí ńgbà wọ́n gbé kalẹ̀ apẹsẹ́kùn nígbà tó kírètì stéètì, Oǹdó àtèkìtì wà papọ̀, Ọ̀ṣun àtọ̀yọ́ wà papọ̀, ìpínlẹ̀ Èkó dádúró, ìpínlẹ̀ Ògùn dádúró. Kí ló dé tẹ́ẹ̀mí ṣèwádìí? Mufti tí wọ́n bá ti yàn nílọrin ó ní mufti gbogbo ilẹ̀ Yorùbá. Ṣébi ṣe ń rí nu, ṣébi ṣe ń rí nu. So àwọn bàbá wa Kamali Dini tó jẹ ṣáájú, mo rò pé èèyàn mẹ́ta ti jẹ kó tó kan Sheikh Farouk. So àwọn tó ti wá jẹun nígbà inú mi sì dùn, a wà láyé tí gbogbo wọn fi ń jẹ. Nígbà wọn yan mufti ìní làbáìkà fi kọrin kó dùn kó pọ̀ kó pẹ́ bíi ti bàbá wa Sheikh Kamali mufti ìlú Ìlọrin. Wọn ò nígbà wọn ó sì tún fi Sheikh Farouk jẹ mufti, wọn ò pé ní mufti Kwara State, mufti ìlú Ìlọrin. Ní ìpínlẹ̀ Ọ̀yọ́ a ní mufti ìlú Ìbàdàn, a sì ní mufti Ọ̀yọ́ State. Àwọn ìlú kọ̀ọ̀kan ní mufti tiwọn. Bàbá wa Sheikh Ismail l'Ógbómọ̀ṣọ́, àwọn ni mufti àgbà gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ nínú rọ́bìtà ti Ọ̀yọ́ State. Bàbá wa Dr. Bari Àrẹ̀mú Adétúnjì, àwọn ni mufti àgbà tilẹ̀ Ìbàdàn. Mufti ti Ògbómọ̀ṣọ́ tó jẹ́ tá a yàn ní mufti kí lorúkọ ẹ̀ gbogbo Ọ̀yọ́ State, ó tún senior ti bàbá wa Bari, torí pé Ọ̀yọ́ State ló ń jẹ́lé lórí. Gbogbo ìlànà tí wọ́n ń tẹ̀lé nìyẹn. Ẹ lọ wo rọ́bìtà, ẹ dọ̀ lọ wo ìlànà rọ́bìtà tá a gbé wá. Ìlú táwọn àáfàá ti kóra wọn jọ, tí wọ́n ti jọ ń bá ara wọn lásọjẹpọ̀, táwọn àáfàá mọ̀ ìjókòó ara wọn, tí wọ́n sì mọ̀ bẹ́ẹ̀ sọ, Ìbàdàn náà ló ti bẹ̀rẹ̀. A ní history, a dẹ̀ ní fàtì lọ́wọ́.
Mufti ilẹ̀ Yorùbá nù ni.
Ẹ̀gbọ́n nǹkan.
Ẹni mufti lẹ́yìn Sheikh Suleiman Farouk Oníkìjìpá nílẹ̀ Yorùbá yìí ṣe
Ojú kìíní funfun ẹ̀ ní rí.
Ẹja kó di ọ̀tẹ̀. Ẹja kó di ọ̀tẹ̀.
Ṣe ẹ̀gbọ́n nǹkan wọ́n kó di ọ̀tẹ̀.
Ṣùgbọ́n tó bá ń sọ wípé Ìlọrin kì í ṣe ilẹ̀ Yorùbá.
Ẹ wá máa gbọ́ o. Nígbà ọ̀rọ̀ pé ká wá gbà pé Shehu Farouk Oníkìjìpá ni mufti gbogbo ilẹ̀ Yorùbá wá dé. Àmọ́ ẹ máa sọ fún yín pé Ìlọrin èsè ilẹ̀ Yorùbá, wọ́n wá jáde ní ìsìn, wọ́n fẹ́ gbà pé Ìlọrin ilẹ̀ Yorùbá ni. Ìyìn sọ fún yín pé tó bá di pé bọ́n bá ti ń wá àǹfààní ilẹ̀ Yorùbá, Yorùbá làwa náà. Ẹ jẹ́ wọ́n rí àǹfààní tán, wọ́n mọ̀ ọkọrin. Bó o láṣẹ gbà ní Western State, káwá lọ mẹ́ni tí ò sí nínú Western Region, káwá ní yóò jẹ oyè kan. Àwọn Christian ní kán o, ti North Central ń bẹ o, ti South West ń bẹ o, South East ń bẹ o, South South ń bẹ o, North East ń bẹ o, North West ń bẹ o, kò rújú. Ẹ lè rí kán ti North Central, kódà kó ṣe pé lọrin wọ́n ti mú kó wá lóun jẹ́ lórí ilẹ̀ Yorùbá. Ẹ̀yin yìí náà ni oúnjẹ kújẹ níyà, alábòsí nìyí. Ìdí nu tó ṣe pọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀pẹ́ ń ná ju súyà lọ. Ẹ̀ ń ṣe àbòsí, ẹ̀ ń ṣe fún ẹ̀mí ara yín, ẹ̀ sì tún ń ṣe fẹ́lòmíì. Ọlọ́run ò sì ní í gba àbòsí lọ́wọ́ yín. Kí ló dé?
Ẹ̀yin náà lè fẹ́ fúnlẹ̀ Yorùbá ń sinmi. Ìjẹ́ àwọn káùn tí wọ́n jẹ́ Christian tọ́jọ́ ọmọ Ìlọrin tọ́jọ́ ọmọ Kwara, ìjẹ́ wọ́n bùkátà pọ́rọ̀ ẹ̀sìn Christianity, ẹgbẹ́ tó so gba àwọn Christian pọ̀, ìjẹ́ wọ́n sọ pé wọ́n wá sẹ́ńtúláàsì pé táwọn bá ti yan oyè kan o, ó dé àbí táwa bá yàn ní South West lọ́dọ̀ wa ń bì ọwọ́ adé Kwara. Irọ́ wo la fẹ́ pa? Ọlọ́run ò fábòsí, ọmọ aráyé ò fódodo. So ìsìn báyìí wọ́n ti wá gbà pé Ìlọrin ilẹ̀ Yorùbá ni torí mufti. Ẹ̀ ń tẹra yín ni rọ́bìtà ní ọ̀yàn mufti, rọ́bìtà ní ọ̀yàn mufti. You are just wasting your time. Èyí ṣe tẹ́wàá gbẹ́ nìkan jáde tẹ́wàá lẹ́ gbé sẹ́gbẹ̀ẹ́ kéńkéde gbá nǹkan wọ́n ṣe yan mufti. Bá a ṣe fẹnu kò táyìn nígbà táyìn bàbá wa Sheikh Adékílékún ní lẹ́dẹ ní wàsíìrì ilẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ la ṣe yan mufti.
Yorùbá, irọ́ funfun tó jìnnà sí òdodo ni.
Ṣẹ̀gbọ́n bá lè lọ rí ìṣẹ̀lẹ̀ Yorùbá, irọ́ funfun.
Irọ́ funfun tó yẹ kí ni tó jìnnà sí òdodo.
Ẹ lẹ́nu rí Àjàdí èyí mi ká.
Gbogbo nǹkan pátápátá lọ́lọ́run fi hàn pé Ìlọrin o, ilẹ̀ Yorùbá ni.
Lónìí láti yejọ́ yìí àti gbogbo nǹkan lọ́lọ́run wá ẹsẹ̀ wá fi hàn wípé Ìlọrin ilẹ̀ Yorùbá ni. Kí làwọn nǹkan tọ́lọ́run fi hàn? Àfa wa hánàkún mú láì, hánàkún mú láì.
Kẹ́lẹ̀ Ìlọrin ilẹ̀ Yorùbá ni.
Ok, continue.
Historically Ìlọrin ilẹ̀ Yorùbá ni.
Ok.
Tọ́ba wa pín sí northern side nínú ìjọba olóṣèlú ìjọba Nàìjíríà nítorí ète àtìjà òṣèlú tó ń lọ.
Sáwọn lẹ́pẹ́ ibẹ̀ ní ṣe bẹ́ẹ̀ yìí lẹ sọ pé ibi tá ẹ lọ nù ṣe ojú gbogbo wa ọ̀fọ́ tẹ́ fi ń pín yín bẹ̀ tómi òdo ọyá sì ti ṣe yín tẹ́ ẹ sì gbà pé North Central la wà. Èyí á máa kọ̀wé pé ẹ wá o, ibi tẹ́ ẹ pé wá sí ìkọlà àyè wa o. Ó ṣẹlẹ̀ ń gbà Northern Cameroon náà o. Àwọn yẹn wọ́n wà pẹ̀lú wa Nàìjíríà nígbà ọ̀yá wọ́n bá wọn Cameroon lọ. Àwọn orílẹ̀-èdè kan máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Kò sí tójú ò tí ì rírí. Ibi tẹ́ ẹ ló wù yín nù, ibi tẹ́ ẹ wá rò kọ́lẹ̀ bálọ̀n, ẹ rò pé mọ̀ dá kelú kekelu kelú kekelu, ẹ wá ní kekelu kankan dá, ẹ wá fẹ́ máa jẹun. Ibi ilẹ̀ sì ti ń jẹun. Ẹ dé Ìbàdàn, ẹ dé Òṣogbo, ẹ dé Oǹdó, ẹ dé Èkìtì, ẹ dé Èkó, ẹ dé Ògùn. Èkó tó yẹ kó jẹ́ oúnjẹ tí wọ́n bẹ gbé mi ìgẹ́lẹ̀ náà kí n máa lé Èkó kí wọ́n ṣe alif bá ta ẹ jẹ́ rí ṣe kí wọ́n lè kún múlẹ̀ àwọn máa fà wá lọ́wọ́. Èyí náà tún ní mọ̀ tanra yín.
Ìlọrin kì í ṣe ilẹ̀ Fúlàní. Ìlọrin kì í ṣe ilẹ̀ Haúsá. Ilẹ̀ Yorùbá pọ́nbélé ní Ìlọrin.
Ókè, torí pé fẹ́ jẹ mufti, irọ́ ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ẹ já jẹ mufti tán kí rọ́bìtọ̀ jẹ mufti tán ká tó gbọ́rọ̀ yín. Ìlọrin ẹsẹ̀ ilẹ̀ Fúlàní, kì í ṣe ilẹ̀ Haúsá, Ìlọrin ilẹ̀ Yorùbá ni. Tí bàbá wa Mùdírù Mọ́ríkàsì ní Ìlọrin ẹsẹ̀ ilẹ̀ Yorùbá, ọ̀tọ̀ nílùú ọ̀tọ̀ láàyè. Àní bẹ́ẹ̀ bá tiẹ̀ sọ̀rọ̀, ẹja jẹ mufti tán ná. Tá a bá wá jẹ mufti tán, àáfàá yìí inú mi ó dùn, ẹ bá wa gbé tí àyè jáde, ẹ wà lọ sí Ìlọrin, ẹ lọ ké fún wọn. Pẹ̀pẹ́ tí àtẹ gbé jáde wọn ò ní, ẹ̀yìn sì ti ní ẹ̀ka rè láì ọmọ ọkùnrin ọmọ kan lálùbáríkà ọ̀yá.
Alákọ̀ọ́kọ́ nílẹ̀ wa bíbá yìí, ẹ ní gbọ́ state kan kó máa jẹ́ orúkọ ilẹ̀ Haúsá. Nílẹ̀ Haúsá state kan ò ní jẹ́ orúkọ ilẹ̀ Yorùbá.
Ok.
Ìlọrin èdè Yorùbá ni. Number one.
Fùlùfúdè mo pè.
Ìlọrin wá ní 16 local governments. Out of 16 local governments, 14 bẹ́ẹ̀ Yorùbá ló mú.
Àwọn ọmọ àwọn ọmọ Àwọn ọmọ àwọn ọmọ.
14 bẹ́ẹ̀ jẹ́ ti Yorùbá. Gbogbo eléyìí fi yóò ńlá káyè. Kọ́ńbélé wípé Ìlọrin kan ó jìnnà sí kẹpẹ́lẹ́ Fúlàní, ó jìnnà sí kẹpẹ́lẹ́ Yorùbá, ilẹ̀ Haúsá, ilẹ̀ Yorùbá.
Àwọn ọmọ.
Àbí ìlú àwọn local government ẹ̀ máa gbọ́ Ìfẹ́lódùn local government. Èdè Haúsá lélẹ̀.
Irọ́ èdè Tápà ni.
Ẹ máa gbọ́ Ìlọrin West.
Ẹ máa gbọ́ Ìlọrin South. Ẹ máa gbọ́ Ìlọrin East.
Àṣà.
Ìlọrin ṣéde Fúlàní.
Àgbọ̀ àṣà àgbẹ̀kìtì.
Ẹ máa gbọ́ Ìrẹ́pọ̀dùn local government.
Ìrẹ́pọ̀dùn.
Ọ̀fà local government. Ẹ máa gbọ́ Ìsìn local government. Ẹ máa gbọ́ Ìfẹ́lódùn local government. Ẹ máa gbọ́ Èkìtì local government. Àwọn orúkọ wọ̀nyí sórúkọ tápà ni?
Orúkọ Fúlàní ni sà.
Sórúkọ Fúlàní ni?
Orúkọ Haúsá ni.
Yorùbá ló ní ìlú Ìlọrin. Ìyẹn bẹ́ẹ̀. Gbogbo àwọn òpìtàn ta nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ àwọn àgbà àfáà méjì tó jẹ́ òpìtàn nílẹ̀ Yorùbá yìí, Sheikh Adam Abdullahi Al-Ilori wa tilmizuhu al-Fakhama Sheikh Mustapha Zoglolu Sanusi.
Ní ẹ̀ ti dákọ̀ bàbá wa ni.
Àwọn méjèèjì wọ́n ti kọ àkọọ́lẹ̀ fún wa.
Ṣe rí bàbá wa Sheikh Adam, àwọn wọn nílé eke mọ́ríkàsì lágége, ọmọ Ìlọrin ni wọ́n, àmọ́ wọn ò bí wọn sí Ìlọrin o, wọn ò sì kéwú nílọrin, ìlú Ìbàdàn wọn ti kéwú. Nínú àáfàá wọn, èyí tó bàbá wa ẹ̀sìn ní òbí wa ló hàn jù ń bẹ̀. Èyí tó àáfàá wọn míì náà tó ń bẹ tó ṣe pé ọmọ òun náà tó jẹ́ ọmọ ké fún àwọn àáfàá wa ń bàdàn, ọ̀nà ibòmíì lèyìn. Àwọn wọn wá dálé kí mọ́ríkàsì lẹ̀ lágége, wọ́n sì nífẹ̀ẹ́ lẹ́ Yorùbá púpọ̀. Bàbá yìí ṣe wàhálà púpọ̀, ìwàhálà wọn, èrò wọn, akitiyan wọn ló bí rọ́bìtà àgbáríjọpọ̀ gbogbo àáfàá ilẹ̀ Yorùbá. Bàbá wa Sheikh Adam ló wá ní ọmọ kí o bàbá wa Mustapha Sunusi Sugulul. Àwọn náà ti kọ́kọ́ ké lọ́dọ̀ bàbá wọn o, kí wọ́n tó wá ké lọ́dọ̀ bàbá Sheikh Adam o. Tọrọ mọ bàbá wa Mustapha Sunusi Sugulul, àáfàá ní bàbá wọn o ní Kírun, torí pé àwọn náà ti kéwú ńlé. Bí bàbá wa ń lé amí náà ti kọ́kọ́ kéwú lọ́dọ̀ bàbá rẹ̀ kó tó wá parí ẹ̀ lọ́dọ̀ àáfàá mọ́tàlá. Tó ta bá ń sọ bẹ́ẹ̀ kò níyàwó èèyàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀wọ̀n náà ní jọ́mọ àáfàá tí wọ́n ti kọ́kọ́ ń kéwú ńlé kí wọ́n tó wá lọ láàfáà. Àbí University of Ìbàdàn lọ àdúpẹ́. Ẹ dákọ̀ primary school tó lọ sí ìdẹ́dẹ́lẹ́, ẹ ti ẹ̀já gbóríyìn fún primary school náà. Àmọ́ gbọ́ ní University of Ìbàdàn lọ́lọ́, University of Ìlọrin lọ́lọ́, LAUTECH ló lọ. Primary school rẹ̀ ń kọ́ ibi tó ti bẹ̀rẹ̀. Ẹ jẹ́ gbóríyìn fáwọn náà.
Fún wa wípé ìlú Ìlọrin kọ́ ilẹ̀ Yorùbá ni. Ilẹ̀ Yorùbá pọ́nbélé.
Láti yejọ́ yìí.
Ṣé wọ́n Zogulolu kó sínú Azharu Rúbà? Ìyẹn ò sí ní ìtòsí ibi tí mo wà yìí.
Ok, títí Sheikh Ádámù ńkọ́?
Náà Sheikh wa Adam Abdullahi Ilori. Àwọn náà wá kọ́ sínú tíra wọn Nasimu Sọ́ba.
Wọ́n tiẹ̀ tó mú tí à ń jáde. Èmi rò pé tí àti ẹ fi pamọ́ nígbà tí a kéńjọ́ tí ẹ fi pamọ́ tí àwa ni àáfàá wa yìí mú jáde.
Nasimu Sọ́ba.
Ṣe rí àtẹ̀wá bẹ̀rẹ̀ kíní kan ní ìsìn. Gbogbo àwọn tí àtàwọn bàbá yìí ti kọjá fi sọ ìtàn ilẹ̀ Yorùbá, ẹ mọ̀ bá wa tún sí English, ẹ mọ̀ dà sódò òyìnbó àtẹ̀dẹ̀ Yorùbá. Ọ̀yá, kí ni bàbá?
Fi akhbari Islam wa ulama ibi biladi Yorùbá. Tó bá lọ wo page 63, Sheikh Adam Abdullahi Ilori. Wọ́n fi rinlẹ̀ fún wa bí kulli ilmin wa yakini.
Tíra ọjọ́ sínú tí mo ní kí bàbá Mùdírù Mọ́ríkàsì ó mú jáde láti ọdún kẹrin sẹ́yìn tí wọn ò rí mú jáde, ìwà lọmọ kí wọ́n ti mú jáde ní ìsìn o, pé táàfà mi ò bá lè mú jáde nígbà sì fẹ́ jẹ́ mufti ní ìsìn, tá a fẹ́ kí Ṣéèkù Fàrúkù Oníkíjìpá kágbà pò ní mufti gbogbo ilẹ̀ Yorùbá, torí pé Ìlọrin gan fúnra rẹ̀ ilẹ̀ Yorùbá ni. A wà mú tí à ń jáde báyìí, a wà ké tí à ń fún yín, ẹ̀já wa gbọ́ bí wọ́n ṣe ké tí à ń fún wa.
Ilẹ̀ Yorùbá pọ́nbélé ni tí ò ní iyèméjì nínú.
Láti yọ ọdún yìí.
Now, ẹ̀já lọ page 63.
Ok.
Lábẹ́ Kọ̀ríyàtú Ìlọrin, kayfa ta'assasati summa ta'awwalati markazan li da'wati wa dawla. Bàbá ń sọ bẹ́ẹ̀ gbé bismillah.
Kullu hadhihi al-haqa'iq.
Kullu hadhihi al-haqa'iq. Kí ni àkọ́ìkù náà? Torí àsìkò ní tó bá lọ gbé látòkè.
Ó dùn mí pé kíní yìí náà ti lọ, ojú ẹ̀ máa ṣẹ́ funfun ẹ̀ nílé rí.
Ilẹ̀ Yorùbá ni. Bàbá tó fi kún pé àwọn Yorùbá ni wọ́n dá Ìlọrin sílẹ̀.
Ṣe gbọ́ nǹkan?
Ó wà lọ́wọ́ gbogbo yín, Nasiru Sọ́ba. Bàbá ní àwọn Yorùbá ni wọ́n dá Ìlọrin sílẹ̀.
Torí bóyá Yorùbá ti bá pélé kankan náà ni.
Bàbá tún sọ bẹ́ẹ̀ kódà gbogbo elédè míì tó wà nílùú Ìlọrin, Fúlàní ni o, Núpé ni o, Bàbá ni wọ́n ti gbàgbé èdè ìpínlẹ̀ wọn, gbogbo wọn pátá lẹ́yìn èdè Yorùbá ni wọ́n sọ. Lọ́ọ̀ká fún ara rẹ̀, ṣùgbọ́n torí ẹ̀sìnkò bàbá ní pẹ̀lú gbogbo àwọn àkọ́ tá a mú wáyé, gbogbo àwọn òdodo yìí náà.
تفرض علينا أن نعترف اعترافا لا يقبل شك ولا جدالا.
Bàbá ní wọ́n sọ̀rọ̀, ó sọ̀rọ̀ rẹ̀ fún wa àná àtẹ́rífa ẹ̀tẹ̀rọ̀fà la wala jidala.
يقبل شك ولا
Bàbá ní wọ́n sọ̀rọ̀ rẹ̀ fún wa ká sọ òdodo, ká sì jẹ́wọ́ ọ̀tàn bó ti rí ní ìjẹ́wọ́ àti òdodo tí a sì pé kò ní nìkan ṣe pẹ̀lú bóyá mòrò àbí pẹ̀lú ká máa jìnrìn lórí pé Ìlọrin ilẹ̀ Yorùbá ní Ìlọrin kì í ṣe ilẹ̀ Yorùbá. Bàbá ní kò sí ìjìyàn bẹ̀ rárá náà.
أن المدينة الإيلوري كانت ولا تزال إحدى المدن اللغوية حتى اليوم.
Allahu Akbar. Ẹ bá gbọ́dọ̀ tóbi.
الله.
Àbúrò àti wa Sheikh Adam nù ni. Ẹlòmíì lè mú tó jọ tó yàtọ̀ sílé wa o.
Ẹ gbọ́.
Min kulli imamin yu'khadhu wa yuraddu alayhi. Dandan fún akọni ká gbà á. Èyí tá a máa gbà òun náà ni tí Sheikh Adam sọ yìí àtọmọkẹ́ wọn Sheikh Mustapha Zoglo Sanusi. Náà túkà.
أن المدينة الإيلوري كانت ولا تزال.
Bàbá ní Anna al-Madinata al-Ilori, dájúdájú ìlú Ìlọrin.
كانت ولا تزال.
Káànàtì ó ti jẹ́ wàlàtàzálù kò dẹ́ni yé máa jẹ́ títí láíláí kí ni.
إحدى المدن اللغوية حتى اليوم.
Ìlú kan nínú àwọn ìlú tó ń bẹ nílẹ̀ Yorùbá àwa tálíyà òun títí dé ní àti tálíkà mọ́fìdé.
Ṣe gbọ́ nǹkan tí a Sheikh Ádámù wọ́n kà pé bàbá wa Sheikh Ádámù dúnú mọ́ ẹ pé lánàá títí di òní tí ọjọ́ àgbéǹde àlèkíámù ó fi dé, ilẹ̀ Yorùbá nìlọrin ọmọ jẹ́. Àdúrà wọn ṣe. Sheikh Ádámù àdúrà ló ṣe. Wọn a máa léèyàn kúrò lórílẹ̀ rẹ̀ o. Bí wọ́n ṣe bà tàwọn Haúsá jẹ́ tí wọ́n gba gbogbo láwọn Fúlàní gbalẹ̀ mọ́ wọn lọ́wọ́. Bàbá bẹ́ẹ̀ lọ́ọ̀ ni pé irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá. Ṣé wàá rà fáwọn tí ń sọ̀rọ̀ yìí àti wàá gbọ́. Ẹ wàá ṣèrànlọ́wọ́ kan fún wa, tọ̀rọ̀rọ̀ èyí tètè yé èmi. Ẹ wàá lọ sí Ìlọrin, ẹ wàá lọ bá dáàdì mi, bàbá wa Emir àlú Ìlọrin, ẹ wàá lọ bá wa kétí àyè fún wọn. Tí bàbá bá ti wá sọ yí pé lóòótọ́ ni o, Ìlọrin o, ilẹ̀ Yorùbá le, wàláì gbogbo alápègbè àwọn bàbá wa lé rọ́bìtà pé ẹ̀yin bàbá wa, ṣé Farouk Oníkújìpá ọmọ wa náà kú ni, ẹ jẹ́ kó jẹ mufti ilẹ̀ Yorùbá ń gbà náà. Ẹ jẹ́ ká kọ́kọ́ ẹ jẹ́ á gbọ́ lẹ́nu emir tí bàbá wa Mudiru Mọ́ríkàsì ń gbè níjà láti rọ́mọ̀dánù kẹrin tá a ti ké rọ́mọ̀dánù kẹrin ilé wọn ẹsẹ̀ wá jáde sọ̀rọ̀ yìí o, tí àìtẹ́nìkan kan ò lè mú jáde. Ọwọ́ adi ọ̀rọ̀ mufti ṣẹlẹ̀, Mudiru Mọ́ríkàsì fa mufti lẹ̀, Sheikh Abdulaziz Ìṣọ̀lá ipa wọn ni ó jẹ́ mufti. Gbogbo rọ́bìtà bàbá yarí, Ọ̀yọ́ State yarí pé rárá o, ò lè là lé wa lọ́wọ́. Lọ́wọ́ adi pé Sheikh Oníkíjìpá, Sheikh Oníkíjìpá àjiyàn mufti Ìlọrin ni, Èkó wọn kún gbé, ibẹ̀ lọ́lọ́run ti sọlá fún wọn. Àwa èyí bínú bí gbogbo yín wá kí wọ́n rà bá tó kù ẹ máa bọ̀, á gbà yín tọwọ́ tẹsẹ̀. Bọ́lọ́run ti dálẹ̀ Yorùbá nù. Ṣùgbọ́n ẹ jókòó jẹ́ là ń sọ, ẹ jókòó jẹ́, ẹ mọ́ kọjá yìí. Tíra tí wọn ò lè ẹ rí pé sọ pé ó tó kù tí àti bàbá wa Mustapha Sùgùlùlù, èmi sì ti parí méjèèjì. Èyí tiẹ̀ tó wá wá ti fídíò ti bí wọn àtẹlẹ́ yẹn tó wá gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Sẹ́rí fídíò eléyìí yìí tí mo ṣe yìí, ọwọ́ ibi tí àṣẹ́kì bàbá wa Sheikh Ádámù tẹ kí wọn ìwà gé bí mo ṣe ń gbé sórí YouTube, ìní ìmọ̀ gbé káàkiri làwọn èèyàn bá sọ́dọ̀ orin, wọ́n bá gbà, wọ́n bá sọ di yọ́n bá kó sí wọn lẹ́nu kótó, wọ́n bá máa bá ń kọ́ bí orin. Inú ìlà fi ń sọ pé mo mọ ète wọn. Ṣe bọ́ mọ Ìbàdàn ni mí, mo dẹ̀ mọ táwọn bàbá wa dúró lé lórí, mo dẹ̀ mọ pópòsì tẹ́ fi gbèlú Ìbàdàn kalẹ̀. Gbígbèlú Ìbàdàn kalẹ̀ láti dáàbò bo ilẹ̀ Yorùbá lọ́wọ́ àwọn Fúlàní Ìlọrin ni. Kò sí kankan mìíràn torí ẹ̀dá Ìbàdàn ilẹ̀. Ká dáàbò bo ilẹ̀ Yorùbá lọ́wọ́ àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá, ká sì jẹ́ kí ilẹ̀ Yorùbá wà níṣọ̀kan. Níta fi dá Ìbàdàn lẹ̀ ni. Ìdí nù tó pé àwa mète wọn. Tí wọ́n bá, mo ti sọ sẹ́yìn tí mò ń sọ wá yàtọ̀ ni ẹ̀, tí wọ́n bá fẹ́ jẹ́ ń jẹ Yorùbá ni wá o, ẹ jẹ́ wọn ó yó tán àwọn èsè Yorùbá, ẹ jẹ́ wọn ó yó tán àwọn èsè Yorùbá.
Èmi ò sì sínú àwọn jẹ́wàá máa ṣe ẹyin kìíní, èmi máa ń jáde tán ni o. Ẹgbẹ́ mọ̀sọ̀mọ́ ní bẹ́ẹ̀ tọ́ mi ń tọ́ yín, bẹ́ẹ̀ tọ́ mi ń tọ́ yín, sẹ́pẹ́ ilẹ̀ tí ọkọ̀ tọ́ mi, ẹ wàá tọ́ mi mọ́, ń tọ́ yín, àbí tẹ́ ẹ bá pẹnu yín mọ́. Èmi kéèjà tán ìlú kùn wájú ó bunibuni dáná tàn sí jù, dáná tàn sí gbó, ìtàn wúwo ju ní lọ. Oníbodè ilẹ̀ Yorùbá òṣòro kọlù gbé fún ààrẹ òpìtàn. Kí ló dé? Ẹ sáàfẹ́ kílẹ̀ Yorùbá ó nísinmi. Abẹ̀rẹ̀ Ramadan tó yẹ kẹ́ ẹ mọ́ bá wa sọ̀rọ̀ ọ̀tùnú, kẹ́ ẹ mọ́ bá wa báwọn ìjọba sọ̀rọ̀, ọ̀rọ̀ mufti láwàá máa ríran. Ọdún kan ọ̀rọ̀ jáàbù ni, ẹ̀há ò sí nínú Ìsìláàmù. Nígbà tí àfa kan wí, wọ́n ní ẹ̀ha káwọn àfọ́ ọmọ lo bíláàkì Ìbàdàn náà ló ti bẹ̀rẹ̀, kìí ṣe lọrin ọ̀rọ̀ bòmí ẹ́mbáṣì tó nírọ́ ni ẹ tún lè jáde wá. Gbogbo ẹ̀ nígbà sọ nílẹ̀ rèé o. Láwàní ẹ gbogbo àwọn fa ọ̀rọ̀ láwàní lọ, láwàní àwọn bàbá wa lámúnígun, ṣé lọrin ló ti bẹ̀? Ṣé láwàní àgbàjì ni? Amúnígun ló ní láwàní káwé kọ́ ga, ṣùgbọ́n kò ní yọ̀pọ̀lọpọ̀. Ṣùgbọ́n torí wípé àwọn bàbá yóò bùkátà nǹkan ṣe táwọn ṣe àbí táwọn ṣe fẹ́sìn àbí táwọn ṣe fún yẹn, kí wá láriwo táwọn pa ṣe àgbàjì ní láwàní. Nígbà táwọn bàbá kan ṣe kíní tó ń dénú mọ́ bẹ́ẹ̀ mò ń wòran báyìí, a sì lọ báwọn àgbààgbà kò rí bẹ́ẹ̀. Bóòlù sì wá rí irọ́ ní ipa kọ̀ mọ́ tán, takọ́lẹ̀ ń bẹ́lẹ̀ lórí ni o. Àwọn àáfàá amúnigun sì ní ibẹ̀ náà, àwọn Fádìyẹ ọ̀gá níjà, ara àwọn ìpìlẹ̀ tó wọ Ìbàdàn ní 1810 ni wọ́n. Ṣé bàbá tó bí àáfàá amúnigun ṣé Ìlọrin ló ti kéwú? Abẹ́rò pé Ìsìláàmù wọn ẹsẹ̀ bẹ̀rẹ̀. Àwọn Fádèyí ọ̀gá níjà dájọ́ jókòó jẹ́, dájọ́ jókòó jẹ́, ká sì fi bẹ̀rù Ọlọ́run ṣe ń tá a bá ń ṣe, torí pé ká rántí pé ọjọ́ kan ń bẹ o tọ́lọ́run ó pè wá, yóò sì bí wá léèrè ń tá a gbáyé ṣe. Irọ́ kò lè gbé wa débì kankan o, irọ́ ò lè gbé wa débì kankan. Òótọ́ ilẹ̀ ẹja fi lu ayé, torí pé ń bẹ lọ́dọ̀ àwọn ẹlẹ́sìn, àwa náà la wá ń pa irọ́ torí ayé tá à ń wá. Àwa là ń parọ́ nìsín, àwa là ń ṣàbòsí. Ìlọrin ìṣẹ̀lẹ̀ Yorùbá lánàá, nígbà bá fẹ́ jẹ́ńjẹ́ ilẹ̀ Yorùbá, Ìlọrin ti di ilẹ̀ Yorùbá o, Ìlọrin ilẹ̀ Yorùbá ni o. Ìlà tó máa gbọ́, èwo wá ní ká mú? Níbo lẹ tò wá sí? Níbo lẹ tò wá sí? Níbo lẹ tò lọrin sí? Náà ọwọ́ á kò mbẹ̀ torí àsìkò, ọwọ́ á kù ti fídíò dẹ́n fi ṣọwọ́ sí mi láti bí ọjọ́ mélòó kan. Mo ti sọ rí, mo sì máa ń mọ̀ dákẹ́ lórí ẹ̀ ni, torí pé kìí ṣe ti inú nìkan. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ẹ̀ mọ ìtàn àbí tẹ́ ẹ̀ mọ tí ń lọ, ilẹ̀ ẹ̀ ní mọ tí ń ṣẹlẹ̀ ní Kwara pẹ̀lú kábíyèsí ọba wa Adébárá. Ìlú Ifẹ̀ Òòyì ní ń jẹ́ lára àwọn tó ní ìyá adé. Kìí ṣe pé kìí ṣe ordinary king o, kìí ṣe kálómi náà máa fẹ́ o, ìlú wa ti pẹ́ kọ́ o. Nínú àwọn ọba tó ní ìyá adé, ẹlòmíì lè jẹ́ ọba ṣùgbọ́n tí ò ní ìyá adé. Nínú àwọn ọba tó ní ìyá adé lọ́ba Jẹ́bà wà. Ìrùpẹ́ ẹgbọ́n mi yé. Ìlú Ìbàdàn ní ìsìn àti ń dádé, àníyá adé, àníyá adé, àfadé bẹ̀rẹ̀ ń bàdàn, ìlú àwọn jagunjagun ni. Ògbómọ̀ṣọ́ ìlú àwọn jagunjagun ni, wọ́n ti ń dádé ń bẹ̀. Ìwó ìlú aládé ni, wọn ò fi baálẹ̀ bẹ̀rẹ̀, àmọ́ wọn ò níyà adé. Ọ̀tọ̀ làwọn ọba tó níyà adé. Àwọn ọba tó níyà adé ni àwọn ọba tó ṣe pé àwọn náà tún lè fi ọba jẹ, wọ́n lè fún yàn ládé níjọ́un. Ṣùgbọ́n lónìí òun kálukú náà ló lè fún yàn ládé o. Ẹ baálẹ̀ gan ti ń fún yàn ládé. Nínú àwọn ọba tó wá ní ìyá adé ìpìlẹ̀ ìlọba Jẹ́bà wà. Ọba ni wọ́n wá fojú ẹ̀ràn mọ̀ bo láti ìgbà tíjọba democracy ti bẹ̀rẹ̀, láti ìgbà ayé Báyọ̀ Lawal tí Bùkọ́lá Sàràkí ń bọ̀ jẹ gọ́vnọ̀, torí pé wọ́n ń wá ojú rẹ̀ Emir Ìlọrin, wàhálà tó dálẹ̀ ńbẹ̀ náà nù tẹ́kọ̀ọ́ òṣèlú bọ̀.
Ogun nísinsìnyí ní mú èpè kì í ṣe nípa. Níbo làwọn náà wàá bàjẹ́ àgbẹ̀ ọ̀rọ̀ òṣèlú lónìí? Níbo wọ́n bàjá? Láti lè má jẹ́ kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu di president kó súnmọ́pọ̀ agbára. Gbogbo ilẹ̀ mọ táwọn Bukola Saraki dánwò. Ẹ̀ṣẹ̀ wàá gbà pé Yorùbá ni yín, Yorùbá ni yín. Tó bá wá di ọ̀la, á sọ̀rọ̀ nípa Jẹ́bà, á sì sọ̀rọ̀ nípa tí ò yọ́pọ̀lọpọ̀ èèyàn. Á sọ̀rọ̀ lórí ẹ̀. Wọ́n gba adé lórí ọba Jẹ́bà, ìbẹ́mí àlọ́gbà, torí pé kí ni Jẹ́bà yìí lọ kángun kángun sódò ni, bíi kángun sílùú kángun sódò ni. Ó jìnnà tẹfẹ́tẹfẹ́. Ẹ wo iye kìlómítà tí ń bẹ, ó lé ní 30 kìlómítà tí ń bẹ láàrin Jẹ́bà sí Ìlọrin, tí ọba Jẹ́bà ń sọ pé léèmí o, Yorùbá ni mí, tí Emir Ìlọrin ò sì fẹ́ mọ́ gbọ́ wákà tó bá jọ bẹ́ẹ̀. Irú ẹ̀ ṣẹlẹ̀ ní Sàó, Báyọ̀ Làwálì fún wọn ládé ní Sàó, wọ́n sì kú ò, wọ́n ní kí wọ́n padà sí baálẹ̀. Ẹ sì ní Yorùbá ni yín, ẹ sì fẹ́ jẹ́ńjẹ́ lẹ Yorùbá, ọ̀dọ̀ yín náà lẹ sì ti ń dalẹ̀ Yorùbá rú. Ẹ̀yin ó sì wá Èkó, a máa fọwọ́ ra yín lórí. Gbogbo àwọn bàbá wa tí ń bẹ àtìyá wa tí ń bẹ nípínlẹ̀ Kwara, ẹ sì ń fìyà jẹ wọ́n. Àìfẹ́ sọ̀rọ̀ kì í ṣe pé mi ì mọ̀ tí mo lè sọ, ọ̀rọ̀ tó fojú hàn ni tí gbogbo wa dẹ̀ mọ̀, ní tá a bá dẹ̀ mọ̀, torí àwọn ọmọ wa kan bẹ nígbà ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ wọ́n ń jọ ọmọ ọdún 10 tí òye òye lónìí wọ́n ti dọmọ 31 years. Àwọn kan ń jọmọ ọdún 15 nígbà náà, wọ́n ti dọmọ 36 years. Àwọn kan ń bẹ lógún ọdún, wọ́n ti dọmọ 41 years. Ìdínú tá a fi wá sọ, we go continue to sọ̀rọ̀ and we go continue to sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá, and we go sọ̀rọ̀ lọ́la. Táàrí òpìtàn bá jókòó tí ó bá sọ̀rọ̀, kì í ṣe páàrí òpìtàn ọmọ tí ń sọ, àbáàrí òpìtàn ò lésì tó lè fọ̀. Nígbà tí ẹ̀gbọ́n mi, kódà mo tún pè ní bàbá mi, Sokoti Ẹlẹ́wù pa àpétọ́ lọ, gbogbo ẹ̀ mo rí, gbogbo ẹ̀ mo rí. Ẹ rí àwọn kan pè mí, wọ́n ní ètò kan bẹ wọ́n fẹ́ sí lọ́nà 31st ní Kogi State. Mo ní èmi Kogi tí wọ́n ti ń kidnap àwọn èèyàn wa, tí wọ́n ń so wọ́n kọ́, tí wọ́n ń gba mílíọ̀nù lọ́nà mílíọ̀nù, tí wọ́n ń lù wọ́n, tí wọ́n ń pa wọ́n. Èdè ò ní dì mí. A ti bẹ̀yìn ìjọba, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹ̀yin tẹ́ ẹ láṣẹ nílùú nílẹ̀ Yorùbá, ẹ bá àwọn gómìnà wa sọ̀rọ̀. Láti ọdún 2 ní ìsìn àlè travel mọ́ bá ṣe ń lọ fúnṣẹ́ ìwádìí. Ẹ fún wa láwọn ọlọ́pàá escort tí ó mọ̀ lọ. Tẹ́ ẹ bá gbà pé ẹ nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, gbogbo tá à ń ṣe àṣẹ nítorí ilẹ̀ Yorùbá ni. Ó yẹ ká lọ Kogi nìsín, kò sí escort. Èmi màá lọ tí ẹ dá mi mọ̀, tẹ́ bá ti gbọ́ pé èwo lẹ gbé, àárín òpin tẹ́lẹ̀ Ìbàdàn ní olóyè Lájí Àbáṣe kí ìwọlé owó ti bẹ̀. Ẹ gbọ́ iye tí wọ́n gbélé bàbá wọn lórí. Èmi wọ́n ti ń béèrè 45 trillion. Nàìjíríà wọ́n ti wá bàjẹ́ o, wọ́n káwọn èèyàn wọ́n béèrè 45 trillion dọ́là wọn béèrè. Kí tí ẹ̀yin yóò bá fẹ́ ká fi ààrẹ òpìtàn lẹ̀, àwọn ó gba $1 billion lọ́wọ́ yín, bàbá yín lẹ́gbẹ̀ẹ́ ẹgbẹ́ pé wọ́n gbólúmọ ẹ̀gbá rí. Arọ̀ yín ni ẹ̀yin tẹ́ ẹ sún mókè, ẹ̀yin gómìnà wa nílẹ̀ Yorùbá, ẹ̀yin aláṣẹ nílẹ̀ Yorùbá, ẹ ràn wá lọ́wọ́ lórí ètò ààbò ní lọ́pọ̀lọpọ̀ lù wọ́n pè wá tá a lè lọ. Èmi mọ̀ security report tá a gbọ́, wọ́n ń tájẹ́ẹ̀tì mi, tẹ́mi gbogbo wa dẹ̀ mọ̀. Ọ̀dà wọ́n fẹ́ pa ìtàn Yorùbá kó kú, èmi wá dìde mo jí ìtàn Yorùbá padà. Kí lẹ rò pé wọn ò lè ṣe fúrú mi tí ìbá sọ Ọlọ́run tó gbé mi ró, tí ìbá sọ Ọlọ́run tó gbé mi ró? Torí wípé lílọ bíbọ̀ ìsọ Ọlọ́run ọba tún ti èèyàn lọ ni. A sọ̀rọ̀, a sọ̀rọ̀ nípa Jẹ́bà lọ́la, a sọ̀rọ̀. Gbogbo wọn ò ní mẹ́nubà. Ẹ wo bí ẹ ṣe sọsẹ́ lọ rẹpẹtẹ.
Ẹ̀yin àáfàá ìtẹ́ bá gbà pé lóòótọ́ ilẹ̀ Yorùbá ní ẹ condemn àwọn Fúlàní tí ń pa Yorùbá. Ṣe wá rí lọ́la kìí wá ṣèyún nìkan. Fídíò kan ń bẹ, Àsárí Dòkúbọ̀ ló ṣe ní tó bá fi lè mú alágbára tẹ́rù ń bà, ẹ ń bá wẹjú lẹ̀rù ń bà. I'm telling you, tá a bá ṣọ́ra láàrin 50 years, tá a bá tètè mójútó báyìí, ẹ gbàgbé o, Ọlọ́run má jẹ́ wọ́n filẹ̀ Yorùbá ṣe pàpà. Fúlàní ti occupy gbogbo inú igbó wa, wọ́n dẹ̀ ń dúró di kí wọ́n fún wọn lọ́dà. Ẹ lọ wo gbogbo ilẹ̀ Yorùbá, ibi tí ó bá sí Fúlàní ń bẹ̀ jáde wá sọ gbogbo inú igbó ilẹ̀ Yorùbá. Wọ́n ń boko wá jẹ́, wọ́n ń pa àwọn èèyàn, wọ́n ń ṣe gbogbo ẹ̀, àṣírí nǹkan kan. Wọ́n pa ọba, odidi ọba méjì lẹ́kìtì. Fúlàní náà látún ẹsẹ̀ ń bẹ̀bẹ̀ gbà wá o, wọ́n ń fẹ́ràn jẹ kó èyí tá a sì ní tọ́yẹ kẹ́ ẹ ṣiṣẹ́ ẹ̀yìn àṣì gbọ́dọ̀ sọ̀rọ̀ ẹ̀ là ń bu yín. Èmi a máa tijú kémi ó tó bájọba sọ̀rọ̀, kí n tó bá ráàlú sọ̀rọ̀, kí n tó bọ́ba sọ̀rọ̀. Ṣéjọ́ mo ti wá ń sọ̀hún, àwọn gómìnà ti ní kò gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́ o, àwọn ọba ti ní ń bọ́ àwọn ní òdodo ọ̀rọ̀ a máa kóró, ṣùgbọ́n ẹni tí ó gbà á máa gbà pé bẹ́ẹ̀ ni. Àwọn Fúlàní mọ̀ tó ń sọ sẹ́lẹ̀kìtì náà, wọ́n sì tún fọwọ́ lálẹ̀. Yorùbá kan dánwò nínú bóyá ọ̀pá ẹ́míà tiwa ti ta pàù pàù pàù.